Agbẹjọ́rò oko, agbẹjọ́rò ilé oko. Ẹ rí bó ẹ wo bó tẹ̀ ṣe, ẹ wo bó ṣe rí. Ẹ bá agbẹjọ́rò ṣe múra nìyẹn, fake agbẹjọ́rò. Ó gbé mi wọ́gọ́wọ́ lọ, gbé mi lọ sí kóòtù. Ṣé nǹkan tí wọ́n kọ ní school nìyẹn?
Ẹ bá wa dárúkọ yín sà àti bí ẹ ṣe jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، السلام عليكم ورحمة الله وبركاته. Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró, òun náà ni AA Abọ́lájí Àjàsà, tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò Ìrù Ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí la lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ní pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti tiwa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà là á fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, a faramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé a faramọ́. And then, yes sir.
Ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Good. Ojú tí àwa fi wo àkọ́kọ́ ni wípé ẹni tó dá Ìrù Ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni, ẹni tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion Yorùbá Nation. Gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation. So bóòlù nígbà wàá ṣe fẹ́ trust rẹ̀? And Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá, àwọn fẹ́ wá yọba Ìlọrin. So kìdí ń pa wá lẹ́rìn. So nígbàgbọ́, àní confidence nínú the so-called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀. So that is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation. Mo gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti títí wa táwa ń sojú pé position títí wa o, a sì padà gbé e jáde, a sì ṣègbésẹ̀ tó bá yẹ ká sí. Irú Ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá sáyì tí tó pé Ìlọrin gan ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ báyìí ńkọ́?
Ẹ kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ títí wa, kò dí wa lọ́wọ́ láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa. Wọ́n lè máa lọ ṣe ohun tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wá yìí, agenda divisionist wọn yẹn ni náà ní objective wọn, ojú tá a fi ń wò nù tó ti yé. Even ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo ìmọ̀ tí wọ́n hàn wọ́n, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, kí wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá, because in Ìlọrin here we are going to protect ourselves.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Tí ẹ gbẹnusọ fún.
Tá à ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ọ̀pọ̀lọpọ̀ jíwèé wò. Ṣé nǹkan tí mo sọ yìí, nígbà tó lọ school, ó jíwèé wò. Ẹlòmíì, àgbérùgbésọ̀ ni, ó ti há gbogbo ẹ̀ sórí, ó ti cram gbogbo ẹ̀ sórí. So bó ṣe cram sórí náà ló ṣe dà sílẹ̀. So ìmíì tí ò lè kákọ̀ọ́, èyí tí ò lè gbèrú, á wá máa wá àwọn ẹgbẹ́ ajá máa bẹ̀ jọ fún ẹ bá á wá bá ṣe. So ọ̀nà táwọn èèyàn míì fi ní kíní wọn, ẹlòmíì tó bá dẹ̀ lówó á rà, ẹlòmíì dẹ̀ lè gbé díẹ̀ lẹ̀ fún tíṣà. So ọ̀nà táwọn èèyàn fi gbà pass, ó máa yọ ọ́ lẹ̀ nígbà tó bá yá. Irú ẹ̀ ni bàbá tó yẹ pè ní bàbá tó lòun ìmáàmù àbọ̀ US ìmáàmù àbí kí ló pọ̀ rẹ̀.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Mo kí gbogbo ẹnikẹ́ni èèyàn tó ń wò wá lásìkò yìí káàbọ̀ sórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lónìí. Lónìí, mo fìbà fọlọ́run ọba adániwáyé o, adániwáyé, adániwáyege, ọ̀rẹ́ nìrẹ́ ní tirẹ̀ mẹ̀kúnnù lẹ́kún, ọ̀nà níná ní tìǹà jàǹdùkú ṣìnà lè bàbá wọn. Kábíyèsí Olódùmarè. Tóbi Fásùgbà ló kọ mi o, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn pẹ̀lú mi ń bí láti ilẹ̀ Faransé. Ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n, bá tiẹ̀ wà lókè òkun, wọn fọ̀rọ̀ Yorùbá ṣeré, wọn fọ̀rọ̀ gbéga lẹ̀ káàárọ̀ òjíire ṣeré nígbà kankan. Mo kí yín bàbá, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ah, èmi náà kí yín olóòtú, bẹ́ẹ̀ ni mo sì kí gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ pátápátá láì yọ ẹnìkan sílẹ̀. Ló wá máa wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Á sì máa wà pẹ̀lú àwọn olólùfẹ́ yín káàkiri àgbà.
Ẹ ṣeun, ẹ ṣeun. A sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìnáwó sí gbogbo ìgbà àti ìgbà gbogbo. Yóò máa pọ̀ sí ni, kò ní tán bí ẹ ti ń mu lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun, àmọ́ rírì púpọ̀. Ẹ ṣeun. Lónìí, wọ́n ní àyà bẹ́lẹ̀ òbíaré adébíyẹyìn mọ̀ sí bàbá ńlá àgbà ọ̀lẹ́ni. A ti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn, torí omi ìsàn kò bójú wẹ̀yìn. Irú èèyàn wo lẹ́yìn mọ Àsárí Dòkúbò àti Tòǹbòlò sí?
Well, mo mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ajìjàgbara fún ẹ̀tọ́ ìlú wọn ní Niger Delta. So wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà láti jà fún àwọn èèyàn wọn. Ohun tí mo fi gbé kúdò fún wọn, àbí báwo ló ṣe ń pè ní Yorùbá, tí mo fi gbé Ìgbóṣù fún wọn ni wípé, òṣùbà fún wọn ni pé wọn ò ro ẹlòmíì tó bá ti ro nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn pé ah, á sá padà.
Òṣùbà.
Ẹ mọ̀ ká jáde láti wá fẹ́ jà fún ẹ̀tọ́ àwọn Niger Delta, but wọ́n pa á, wọ́n yanjú ẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ pé torí pé wọ́n ti pa ẹnìkan, káwá láwọn ò ní jáde síta mọ́. So ohun tí mo ṣe láìka àwọn méjèèjì nìyẹn pé wọ́n fi gudu méjì máa yàyà mẹ́fà. So irú èyí tó ń pè ní Àsàrí Dókúbò yẹn, ìyẹn ó tẹ̀ wá láti ìdílé tó, torí wọ́n bí ní 1964, ó dẹ̀ wá láti ìdílé tí ó jẹ́ bíi middle class, torí bàbá ẹ̀ jọ́ọ̀jì ni bàbá ẹ̀ ní court, màmá ẹ̀ ló jẹ́ ẹni tó kàn ń tọ́jú ilé nǹkan kan ẹ̀. Ṣùgbọ́n ó gbìyànjú láti lọ sí, ó lọ primary, secondary school, ó lọ university, ó fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ nípa òfin. Ṣùgbọ́n torí student union activism tó ń ṣe, ó ń ní problem pẹ̀lú àwọn authority. So ńgbà
A gbọ́ àárín yẹn dáadáa.
Authority, mo nítorí student involvement tó wà, activism, kó máa jà fún ẹ̀tọ́ ìlú, torí èmi náà kọ́kọ́ wọ́n fẹ́ join student union kó tó di pé wọ́n tí wọ́n tẹ̀ fẹ́ fi mí jẹ́ sports kìíní ìgbà yẹn, ṣó ti yé yín? Ṣùgbọ́n torí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tá a fa riot nígbà tí àwọn ọlọ́pàá gbá mi mú. Ah, àwọn tó ń ṣe, àwọn tó ń bá ìjọba fa wàhálà yẹn.
Kò rọgbọ.
Mo wá lọ, bí mo ṣe ń lọ làwọn ọlọ́pàá kí mọ́lẹ̀ mú mi, wọ́n ti dodge. Wọ́n tó dùn mí jù nígbà mi tẹ̀ tí participate anything, wọ́n ti gbé mi tí wọ́n fi àwọn anti riot police yẹn. À, mo bẹ̀rù wọn o. Ṣe rí ìdí ìbọn báyìí lọ́ fi ń gbá mi àti kìíní àmọ̀ pé ibi ṣóńṣó báyìí lẹ́nu ìbọn wọn máa ní bí ọ̀bẹ wọ́n fi ń gún mi nímú, wọ́n fi ń gbogbo ẹ̀jẹ̀ ti bò mí láàrin kìíní, ẹ̀jẹ̀ bò mí burúkú. Ah, mo rò pé màá kú lọ́jọ́ yẹn ni. Ah, àwọn Ṣóyínká, àwọn President Ṣóyínká, àwọn try o, àwọn Gani Fáwẹ́hìnmí try o. Ṣe rí lọ́jọ́ yẹn, ọgbọ́n ni mo fi jára mi gbà tí mo fi escape, torí tí ìbá escape lọ́jọ́ yẹn, ah,
So ẹ padà bọ́.
Mo deny pé mi ṣe student. Mo bọ́, mo ní mi ṣe student, mo ní ọkọ̀ wọn ní wọ́n ṣe mistake ni. Ah, kẹ́rí mo bọ́ lọ́wọ́ wọn gbà tí mo bọ́ àtijọ́ mi ò dá sọ̀rọ̀ ká lọ máa jàjà kínní kan mọ́, torí tó bá gbé mi dé cell ńkọ́? Dẹ́ mo tún wò pé gẹ́gẹ́ bí ọmọ tó jẹ́ kí n jáwọ́ ní ẹ̀ṣẹ́ ọmọ Ọlọ́run á gbọ́ pọ́n gbọ́ ọmọ Ọlọ́run lọ sí cell, wọn lọ ó ń wọ ẹ̀wọ̀n. Gbogbo nǹkan tó jẹ́ ń jáwọ́ nínú nǹkan bẹ́yẹn nìyẹn. So àwọn èèyàn kàn rí pé wọ́n ti ní wá campaign fún sports man, I mean sports director. Bí mo ṣe padà lẹ́yìn àwọn student náà tí mi bá wọn ṣe eré kan mọ́ kébi báyìí. So àwọn tó bá ń ṣe, ìyà tí wọ́n ń jẹ kò kéré o. Ẹ má jẹ́ ń tàn yín, ìyà tó ń jẹ ò kéré.
Ìyẹn ni pé Ọmọyẹlé Sowore ń try nìyẹn o.
Ẹ ó ń try, ṣùgbọ́n èyí tí irú tó ń jà fún yẹn mi ò fún lọ́wọ́ sí.
Ó tún yàtọ̀. Ó yá, ẹ já padà sórí ètò wa padà.
Ẹ yàtọ̀.
Lórí ọ̀rọ̀ àwọn Àsárì Dòkúbọ̀ yẹn, ẹ tẹ̀síwájú.
Ẹ̀hẹ́n, lórí àwọn àṣà kí ló dé tí kìíní yẹn ti sàbí àmì rí yín mọ́?
Èmi rí yín, à ń gbọ́ yín, a wà pẹ̀lú yín.
Hello?
Àwa ń rí yín, àwa ń rí yín, àwa ń rí yín, ẹ wà pẹ̀lú wa.
Àmì ìmọ̀ nǹkan tí mo fọwọ́ kàn bí ìbà tí kìíní yẹn. Ah, ok. So mo ní Tòkunbọ̀ yẹn, so year three wọ́n gbọ́n dànù, wọn ò jẹ́ kó parí yunifásitì ẹ̀. Ó tún try láti pé kò lè parí, ó tún lọ sí University of Calabar ló kọ́kọ́ lọ. So wọ́n tún try láti lọ sí University of ní Port Harcourt, University of Science and Technology, ṣùgbọ́n kò pàpà parí ẹ̀ náà torí student activities tó ń ṣe yẹn, student kíní tó ń ṣe yẹn, ó tún kó bá wọ́n tún gbà dànù. So bó ṣe wá lọ join ní àwọn active political union nìyẹn, ṣé ó ti yẹn tó ṣàdarapọ̀ mọ́ wọn tó ń lọ tó ń lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n bí tìbí yẹn ní Tompolo yẹn ní 1971. Òun náà, ohun tó ń fi yàtọ̀ sí Tompo, àmì tó fi yàtọ̀ sí Àsáré ni pé òun ò kàwé lọ títí, kò parí secondary school tóun náà fi jábọ́, tó ti yẹn. Ṣùgbọ́n òun yẹn kì í ṣe pé bàbá tí ó mèkè lọ títí ló bí òun. Traditionalist ni wọ́n, bàbá ò dẹ̀ wọ́n ṣe kínní lọ títí. So ṣe mọ̀ pé àwọn tó bá ń ṣe oníṣẹ̀ṣe ni wọ́n.
Níṣẹ̀ṣe.
Ó dẹ̀ jẹ́ olórí àwọn oníṣẹ̀ṣe ní a village tó ń ti wá. So bóun náà ṣe bẹ̀rẹ̀ ìjàgbara pé ìjà tí wọ́n dẹ̀ ń jà òun ni wípé ní Nàìjíríà bí tí wọ́n ti rí epo tá à ń lò tó ń fún wa lówó tó pọ̀. Gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ ń ṣí tiwọn, àwọn ọmọ wọn, wọn ò pèsè iṣẹ́ fún wọn. Yóò ti yẹ yín, àwọn international oil company tó wà bẹ́ẹ̀ náà, wọn fáwọn ọmọ wọn níṣẹ́, wọ́n á lọ gba ọmọ míì, wọ́n á fún wọn níṣẹ́, wọ́n á ṣe gbogbo ẹ̀. Then tó wá wọ́ọ̀sì ní pé oil spillage, kí ló ń pè oil spillage yẹn ní Yorùbá? Nígbà tó bá ń ṣe oil yẹn, àwọn waste product yẹn ó ń pollute Area àwọn àyíká, ó bà àyíká jẹ́, pé wọn gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ àgbẹ̀ wọn lè ṣiṣẹ́ àgbẹ̀ mọ́, ó ti pa gbogbo ẹ̀ dànù.
àyíká.
So oríṣiríṣi àìsàn ló wá ń ṣe wọ́n bẹ́ẹ̀. Ibẹ̀ ní ẹ báwo Nàìjíríà báyìí, cancer pọ̀ níbẹ̀ yẹn torí gbogbo pollution tí oil yẹn ti ṣe sáà area yẹn. Ti ń rí nǹkan tó ń ṣe ọrọ̀ ajé fún orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀dẹ̀ ń gbádùn àwọn ibẹ̀ làwọn mọ́là yẹn, àwọn Fúlàní yẹn ti ń di billionaire, tọ́pọ̀lọpọ̀ Ìgbò náà ń di billionaire, tọ́pọ̀lọpọ̀ Yorùbá náà ń. So ó wá ń dùn wọ́n pé àwọn táwọn ní nǹkan àwọn kò gbádùn ẹ̀. Ìjọba ò jẹ́ kó gbádùn ẹ̀, company ò jẹ́ kó gbádùn ẹ̀, làwọn fi wá lọ fa wàhálà pé àpò ilé bá máa gbẹ̀mí àwọn àgbẹ̀mí àwọn o. So ohun tí mo sọ pé àwọn méjèèjì yẹn, ká gbèdì fún wọn o. Àwọn tí wọ́n ń ṣọmọ àlè nìyẹn. Sọ̀rọ̀ mi, wọ́n ń ṣe Yorùbá nílùú wọn, wọ́n ń ṣọmọ àlè. Àwọn Tí alálẹ̀ máa wà lẹ́yìn wọn títí láéláé, pé ìyà ń jẹ ọmọ ẹnìkejì ẹ ò dákẹ́, pé ìwọ́n mọ̀ pé torí Ọlọ́run torí kálukú tó dá gbogbo nǹkan tá a bá ń ṣe láyè ló máa bi wá léèrè. Ọlọ́run ló fún wọn lákìkanjú yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn lákìkanjú, wọn wá dákẹ́, wọ́n jà fún ìlú wọn. Wọ́n fọ́ sí ìgbà ayé Ọbásanjọ́ ní kìnìún yẹn bẹ̀rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ, wọ́n bẹ̀rẹ̀ sí bá pipeline jẹ́ sọ̀rọ̀ mi ṣe pé ó wá affect production, oil production tí wọ́n in a day in gidi gan, tó yẹ pé wọ́n force gọ́ọ̀mẹ̀ntì láti wá negotiate pẹ̀lú wọn. Ọbásanjọ́ ni mò ń sọ o. So ìgbà tó Ọbásanjọ́ pè wọ́n, kí ni, báwo ni ká ti ṣe sígbà wa wa? Ọbásanjọ́ ò ṣe mọ̀, òun ti lágídí jù, ìfẹ́ inú ẹ̀ ló fẹ́ ṣe, òun ò fẹ́ ní tèmi ṣe láìkí bàbá yẹn nìyẹn. Mo dẹ̀ ń sọ ní gbogbo àtàwá ti ráàyè láti sọ̀rọ̀ débi ọ̀rọ̀ bàbá yẹn, kí bàbá yẹn ó yẹ kó lọ tọrọ àforí, kó lọ tọrọ gba àgbà tó kù fún, kó lọ máa tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, torí nǹkan tó ń ṣe ọwọ́ ẹ̀ bọ́ ó pọ̀, àwọn nǹkan burúkú tó tọwọ́ ẹ̀ bọ́ ó pọ̀. Wọ́n ní ká fọ̀rọ̀ rẹ ni wò tó yẹ pé wọ́n ní ìlú ẹ̀ ní nǹkan èèyàn dẹ̀ ń jà fún ìlú ẹ̀. Ọbásanjọ́ ṣe ló ní nígbà tí wọ́n ṣe mítì yẹn lọ.
Nígbà tán ṣe mítì yẹn lọ, kí ni wọ́n sọ?
Wọ́n ṣe mítì yẹn lọ, wọ́n ń ṣe mítì pé kí wọ́n lè kí nìkan ẹ̀dùnnú wọn, báwo ni kò ṣe ṣe bàtà àwọn ẹ̀ sáà sọ pé wọ́n gbọ́dọ̀ tọ́jú àwọn, gbọ́dọ̀ ṣe. So Ọbásanjọ́ ò fẹ́ gba oníye kọ́ máa fún wọn, kọ́ bá wọn depollute area wọn, kọ́ máa gba ọmọ síṣẹ́, gbogbo àwọn arrangement yẹn Ọbásanjọ́ ò fẹ́ tẹ̀lé. Ó bá break peace process yẹn, ó bá ní kó lọ arrest Dokubo àti bọ̀bọ́ kejì. Bọ̀bọ́ kejì bá sá lọ. Inú Niger State náà ló wà, Niger Delta yẹn ló wà wọ́ tó lọ farapamọ́. So wọ́n mú Dokubo, wọ́n sọ yẹn sẹ́wọ̀n. So ẹ̀wọ̀n ló wà tí I mean Yar'Adua fi dé. So ń gbà Yar'Adua dé, Yar'Adua ní kó release ẹ̀. So ń gbà tó tún ń fa wàhálà, Yar'Adua pè wọ́n àwọn méjèèjì pé kí lẹ fẹ́ ká ṣe, wọ́n tún wá sọ pé nǹkan báyìí báyìí ni. So mo sọ pé Yar'Adua ìyẹn, Ọlọ́run á fọ̀run kẹ́, gbogbo nǹkan tó fi sílẹ̀ ò ní bàjẹ́. Àwọn olórí nìyẹn, àwọn èèyàn, àwọn tó bẹ̀rù Ọlọ́run nìyẹn. Mo ní nígbà tí mo sọ̀rọ̀ lèmi ni the best. Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Wọn ò fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀, ó ló ìyàwó ẹ̀ ló sọ fún tó fi jẹ́ kí n sọ̀rọ̀. Mo sọ fún yín. So ohun tèmi kàn ṣe láì máa yẹn ni pé ó máa ń fọ̀rọ̀ ro rẹ̀ wò, ó fọ̀rọ̀ ro rẹ̀ wò. So wá agree tí Ọbásanjọ́ agree sí, òun agree pé kó tọ́jú wọn tó ti yé yín pé ó máa ní nǹkan tó máa máa ṣe, ó máa ní quota tó máa máa ní yunifásitì, ó máa ní àwọn ọmọ wọn tó bá gbé, àwọn tó bá surrender, tó bá gbébọn sílẹ̀, wọ́n á rán wọn lọ sílùú òyìnbó, wọ́n dẹ̀ máa máa fún wọn ní $10 million lóṣooṣù, sọ̀rọ̀ mi, láti fi máa tọ́jú àwọn nǹkan tó yẹ kó máa ṣe sílùú wọn. So owó yẹn wọ́n ibẹ̀ máa ibẹ̀ lẹ́tì tó send àwọn ibi táwọn bandit lè ẹ̀kọ́ ẹ̀ wá ń jà fún nǹkan tí ò tọ́, but àwọn ẹ̀ ń jà fún ilẹ̀ wọn tí ẹ̀ rí nǹkan gọbọi lórí ẹ̀, millions of dollars lẹ̀ rí lórí ẹ̀ lójúmọ́, tẹ́ẹ̀dẹ̀ ń babẹ̀ jẹ́, tẹ́ẹ̀dẹ̀ tó tọ́jú àwọn èèyàn wọn, táwọn ọmọ òrìṣẹ́ tó ń ṣe yẹn làwọn ń fight fún. Bá a ṣe máa ní nǹkan ká tún máa jìyà lórí ẹ̀, ṣáwọn làwọn àwọn lọ́lọ́run tó dá ibẹ̀ yẹn fún wọn ni wọ́n ń ṣe Ọlọ́run náà. So bọ́ kíní yẹn ní ìsáà sọ nìyẹn pé gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa ṣe nítorí ẹ̀yìn ọ̀la. Bàbá tí bàbá Ọbásanjọ́ bá kọjá lọ, àwọn ọmọ ẹ̀ máa mọ̀ pé àwọn ti dáràn. Wọ́n máa mọ̀ pé àwọn ti dáràn torí wọ́n máa jẹ́ nù ìyá bàbá wọn. Àwọn kan, àwọn èèyàn kan ṣojú ayé Ọbásanjọ́ ìrírà, àwọn governor kan fẹ́ lù ìmórí kìnnì kan tí Ìyábọ̀ ṣe, àwọn governor kan ní kó wá join party wọn, kìnnì kan fi gbé wọn. Wọ́n kàn lò pé bàbá ẹ̀ wà láyé, kó wá tẹ̀lé wọn lẹ́yìn, kan fi gbé wọlé. Nígbà tí bàbá wọn bá kú, wọ́n á mọ̀ pé àwọn ti dáràn. Níbo ló fẹ́ lọ táwọn èèyàn ní fojú burúkú ọ̀hún? Ó wà ní president lẹ́ẹ̀mejì, ó defend àwọn èèyàn ìlú tó ti wá gan ní Abẹ́òkúta. Àwọn ọmọ ìlú ẹ, ìyá Fẹlá ló kọ́kọ́ lo, the first one tó máa kọ́kọ́ lo káà Nàìjíríà, oníkọlọ jù látòrí pẹ̀tẹ́ẹ̀sì sílẹ̀. Ẹ́ tẹ́ ẹ jẹ́ wá láti ìlú kan náà, ó dẹ̀ jẹ́ president, ìyàwó ẹ̀ gan wọ́n pa gbé. Tẹ́pẹ́ mi lọ́mọ tí wúmà tó pa yẹn tó bá bímọ, tẹ́pẹ́ mi lọ́mọ ẹ̀mí tẹ̀lé, màá lọ change orúkọ mi, mi ní kí mọ́. Ó kàn ń ṣe làgbàlagbà káàkiri ni, wàá lọ máa bá àwọn èèyàn kéèyàn rìn, ò nílò ìlọpọlọ tọ́lọ́run fún ẹ. O tún lọ sọ pé o lọ sọ́dí Bible, ló gba PhD lórí Bible lórí irọ́.
Mo sọ́rí o, ọ̀tọ̀ ọ̀rọ̀ lèmi sọ, kó lọ ronúpìwàdà, torí èmi ò fẹ́ ẹni tẹ́ bá fẹ́ràn kó lè lọ ọ̀run re tó bá kú kọ́, torí Ọlọ́run ní ta bá ronúpìwàdà last minute, wọ́n á dáríjì wá. Bàbá yẹn ti ṣe ẹ̀ṣẹ̀, ó ti ṣe nǹkan tí ò dájú. A máa
Ẹni wọ́n á máa ṣe kí ni?
Gbogbo nǹkan mo ní Yar'Adua, ọpọlọ tó ní, ó mọ̀ pé Ọlọ́run á bi òun léèrè gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè tó bá tọ́jú àwọn Niger Delta. Wọ́n bẹ̀rẹ̀ sí fún wọn ní ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ pé kó máa fún àwọn ibi oil producing area, kó máa fún wọn ní special budget. Ṣó ti yé yín? Ó tún rán àwọn tó gbébọn sílẹ̀ nínú wọn, ó ní kó send wọn lọ sí abroad kó lọ kàwé. Tó bá dé, wọ́n tún fún wọn níṣẹ́ ní oil company. Ó tún níye tó yẹn ẹlẹ́nu ara nìyẹn. Ìṣe káka máa lùgbàlùgbàlùgbà káàkiri, káka máa sọ pé ká máa tan ara ẹni jẹ, ká máa tan ara ẹni jẹ, ká là ń tán ẹ̀rùn. Bàbá yẹn kó lọ ronú pìwàdà o. So ohun tí mo rí nípa ti àwọn méjèèjì yẹn, wọ́n jà fún ìlú wọn, wọ́n jà fún àwọn èèyàn wọn. Wọ́n ní dáadáa ò lè jà, ṣùgbọ́n láàbúrò tó gbójú.
A jẹ́ wípé
So àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn ni wọ́n, àwọn méjèèjì jẹ́ orílẹ̀ orí wọn, wọ́n ready láti kú. Gbàdúgbò Ọlọ́run dẹ́mi wọn sí. So ohun tí mo rí sáwọn èèyàn méjèèjì nìyẹn. Ọdún gbà yẹn, ká má, èmi ò mọ bó ṣe ń purọ́ o. Ṣé wọn pé ibi lèmi wà nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀? So tí n bá ń gbọ́ report sọ, èmi ò like wọn. Ó dàbí Sunday Igboho ni, torí ìgbà Sunday Igboho mo wà nífẹ̀ẹ́ gbogbo bó ṣe ń pariwo Sunday Igboho, mi ì like. But later ńgbà tí ẹni téèyàn bá máa ń sọ ni pé kéèyàn máa, mo ṣe like iṣẹ́ tèmi ṣe, philosophy. Ẹ gbọ́dọ̀ bá iṣẹ́ ronú síwájú ni kẹ́ máa ronú sẹ́yìn. Ẹ gbọ́dọ̀ máa ronú every now and every now and then, máa ro ẹgbẹ́wò, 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 ẹgbẹ́wò. So ńgbà tí mo ronú sí dáadáa, mo wá rí pé Sunday Igboho right. Sunday Igboho tí mo torí tèmi wá láti gbogbo ala wá láti Ilé Ifẹ̀, tí Ilé Ifẹ̀ jẹ́ ìṣẹ̀dálẹ̀ gbogbo wa. So ìyẹn ló ń bí mi nínú Sunday Igboho bó ṣe máa bá Ifẹ̀ jà. Ṣùgbọ́n mo wá rí pé ẹ̀tọ́ ọmọ ènìyàn ó ti mọ lára èmi náà, mo ní kókè níyẹn lára kí n máa jà tá bá ń fìyà jẹ́yàn lójú mi, mi ì fẹ́ gbà, mi ò mọ̀ rí o, wọ́n máa fẹ́ defend ẹ̀. So tí ò like ni kó máa fìyà jẹ èèyàn níbi tó bá wà. Àbí wọn ò ṣàpọ̀ ọmọ ẹ̀, wọn ò pàyàwó ẹ̀, ṣùgbọ́n ó mọ ẹni dókítà tó mọ̀ tó wá pa ẹ̀ ló wá fi bọ́ síta pé à mi ní gbélé yìí mọ́ o, tí ó ready láti sọ gbogbo ẹ̀mí ẹ̀ nù ló máa sọ fún àwọn abọ́ síta. Ní tí ẹni tó jẹ́ general ò lè sọ, Ọbásanjọ́ gan ò lè sọ kó lòun defend Yorùbá, kó bọ́ síta pé mi ò ní gbà o. Kò lè, Ọbásanjọ́ ò lè defend wa tó lòun general, kò lè bọ́ síta kó ní òun ò gbà tí Fúlàní yìí. Pàtẹ́lẹ̀ tí ò school lọ títí, ṣùgbọ́n tó nífẹ̀ẹ́ èèyàn, tó nífẹ̀ẹ́ wa dénú, ó jáde ta. Ìyàtọ̀ tó wà láàrin tí mo rí láàrin àwọn méjèèjì yẹn ni mo sọ yẹn.
Ó dà, ẹ ṣe. A jẹ́ wípé pẹ̀lára àlàyé ọ̀rọ̀ tẹ́yin ṣe, ọ̀rọ̀ yín wá yàtọ̀ sọ́rọ̀ Gumi nìyẹn, torí Gumi ó sọ ọ̀rọ̀ kan láìpẹ́ yìí, ó láwọn agbébọn náà ni àwọn tó jà ní Niger Delta tá a mọ̀ sí Tompolo àti Asari Dokubo nígbà yẹn. Ó lágbébọn ni wọ́n, ó níjọba máa ń jókòó pẹ̀lú wọn. Sà, ṣé ẹ máa wò pé ọ̀rọ̀ yẹn, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ Gumi yìí?
Ọ̀rọ̀ òpònú lèmi rí sí. Mo ti sọ fún yín pé gbúrú gúrú tí gbogbo yín ń pariwo tẹ́ ẹ gbé bí igbá bí ọtí tẹ́ ẹ pè léèyàn yẹn, kì í ṣe èèyàn, ẹranko ni. Tẹ́ ẹ sọ pé ó kàwé, kò kàwé. Ẹni jẹ́ ẹni captain ni, kò captain kankan. Wọ́n ń gbà téèyàn lòun lọ sí school, bóyá Kùránì school ló lọ ṣá, kò lé ọkọ̀ kàn máa ń sọ̀rọ̀ jàù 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 ni. Ṣé ẹ wá máa compare ihun táwọn ń ṣe àti tí Sunday Igboho ń ṣe, ihun tí wọ́n ń fight fún? Ẹ lè compare méjèèjì, ò jọra wọn. Ọ̀tọ̀ ní nǹkan tí Sunday Igboho, bí mo ṣe sọ fún yín pé àwọn Tòǹpòlò àti Àsárí, nǹkan tí wọ́n ń jà fún. Ìgbà tèmi náà tí mo wá rí pé èèyàn dáadáa ni wọ́n. Tó ti yé yín pé wọ́n ń jà fún kí ìyà má jẹ èèyàn wọn. Báwo ló ṣe máa léèyàn tí ìyà máa jẹ́, tó dẹ̀ lágbára, tó dẹ̀ lò, àbí tó dẹ̀ lówó tó dẹ̀ lò, àbí tó dẹ̀ nípò tó dẹ̀ lò? Ọlọ́run má jẹ́ ìbẹ̀rí ní tí Yorùbá ń pè ní ìbẹ̀rẹ̀ orí burúkú nìyẹn o. So òun yẹn ní tí àwọn Niger Delta, àbí táwọn tó ń sọ̀rọ̀ ti pé ti Niger Delta àbí ti Ìgbòho àtàwọn Niger Delta, wọ́n ń jà fún àwọn èèyàn wọn ni.
Ẹ wo oríṣi àwọn Niger Delta yẹn, wọ́n ní ibi tí epo rọ̀bì tó ṣe kiri jù Nàìjíríà, àlùmọ́ọ́nì tó ṣe jù tá a ti gbogbo Nàìjíríà ń jàǹfààní ẹ̀, tó lọ kọ́ oríṣiríṣi nǹkan sí títí tí ilẹ̀ gbogbo ilẹ̀ Haúsá dàbí tó dàbí ọ̀run paradísì, tí wọ́n ní gbogbo nǹkan lọ́yẹ̀ mi, wọ́n gbogbo àwọn àmì wọ́n ń jẹ, wọ́n ń jẹ, wọ́n kó wọn jẹ, wọ́n ń gbádùn. Owó Nàìjíríà, oil yẹn, ibi tó ti ń rí nìyẹn. Ẹ̀dẹ̀ ń fìyà jẹ àwọn tó wà bẹ́ẹ̀. So àwọn yẹn ó ní tí wọ́n ń jà fún. Tó bá jà, tó bá kú, tẹ bá tẹ̀ pa gbogbo òru yẹn rẹ, Ọlọ́run ọba dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á já wọn láre. Sunday Igboho náà ó ń jà fún àwa àti bí ni pé èèyàn ò ṣe nílè lọ sóko ẹ̀. Ẹ wo ẹni tí àwọn èèyàn Sunday Igboho tọ́pa yẹn, dókítà tó wá láti abroad yẹn, pé kí wá dáṣẹ́ sílẹ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn kọ́ríṣẹ́ ẹ̀dẹ̀ pamọ́kọ. Èèyàn obìnrin ò ní lè rìn, èèyàn ń wọ mọ́tò lórí ẹ̀ ń travel gan, wọ́n á dá yín dúró lójú ọ̀nà, wọ́n á kidnap yín. Ìyàtọ̀ wà nù yẹn tó ń jà fún nǹkan bẹ́ẹ̀ pé irú nǹkan gbọ́n yẹn gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ níbi tí mo wà, kí n dáàbò bo àwọn èèyàn mi. Ṣùgbọ́n kí ni olórí burúkú Gumi tó lòún sọ? Àwọn bandits, kí ló ń jà fún? Àwọn ń jà fún ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀, ẹgbẹ́ olè, ẹgbẹ́ òwò ẹrú tí àgbà tó dàbí ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ dàbí àwọn òyìnbó gbà tí wọ́n ń ṣe òwò ẹrú tó ṣe yín. Ẹgbẹ́ táwọn dá sílẹ̀ ní ẹgbẹ́ ká lọ máa jíyàn gbé, kó lóko má lè lóko, kẹ lọ máa dárúkùkù dìyàn, kí ẹ rí èèyàn kó máa tra léde èèyàn lọ́nà ni. Wọ́n á dẹ̀ gba, wọ́n á gba gbogbo nǹkan tẹ́ ẹ ní, wọ́n á pààyàn. Kí ni wọ́n fi yàtọ̀ sáà rọ̀bà? Ṣé nǹkan tí wọ́n sọ yìí? So ìwà tí àwọn bandit yẹn tí àwọn ń ṣe yàtọ̀, ìṣerú ẹni tó ń negotiate fún, kí ló ń jà fún? Ẹ sọ fún mi. Kí ni wọ́n lè tọ́ka sí pàtó pé àwọn ń jà fún? Ẹ sọ fún mi. Wọn ò lè sọ bá fẹ́ máa yìí tó lè fẹ́ tọ́ka sí ni wọ́n fẹ́ sọ pé Sharia, wọ́n fẹ́ sọ pé Sharia. Nigerian constitution is a secular constitution. Ó fààyè gbà, Nigerian constitution ò gbà pé òfin mùsùlùmí ló gbọ́dọ̀ dominate gbogbo Nàìjíríà. Tó sì yé yín, kò dẹ̀ sọ pé òfin Christian ló gbọ́dọ̀ dominate gbogbo Nàìjíríà. So òfin wà, ẹ lè wá sọ pé wọ́n dẹ̀ tún fún yín láàyè pé Ọbásanjọ́ ló dẹ̀ fún wọn láàyè tó fi tí wọ́n fi gbòòrò gbòòrò náà nìyẹn. Tọ́básanjọ́ wà fún wọn láàyè kó bẹ̀rẹ̀ Sharia ní North ní ohun tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀, torí wọ́n ti mọ̀ pé abẹ́ òfin kan náà ni gbogbo wa wà. Ẹni tó bá ti tètè lò wọ́n á ti gbé. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti fún wọn láàyè ní North kí state oríṣi máa ní Sharia làwọn ti wá gbà bí igbó ọtí pẹ̀tọ́ àwọn ni. Kí ló kọ̀ wá? Kí ló kan ọmọ Kírísítẹ́nì, ọmọ àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú Quran? Ṣé ẹ̀sìn ẹ sí ìlú ẹ, ṣe ẹ̀sìn ẹ sílé ẹ, kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Human rights, mo sọ fún universal fundamental of human rights, kó ní kálukú bá lẹ́sẹ̀ kó sì láàyè tiẹ̀ ni, má fi lọ̀ mí, má fi kàn mí. Ní tí mo dẹ̀ sọ fún yín, àti ṣọ́ọ̀ṣì ni o, àwọn oníṣẹ̀ṣe ó níbi tó ti ń ṣe ìjúbọ wọn, wọn ò dí ẹlòmíì lọ́wọ́. Tó bá fẹ́ ṣe kíní wọn wá lọ síbẹ̀, ṣọ́ọ̀ṣì ẹ gba ṣọ́ọ̀ṣì lọ. So àṣejù àwọn èèyàn ti pọ̀ jù, orí Gumi yẹn ò pé rárá, ọpọlọ nǹkan ń dà owó ìjẹkújẹ, àwọn ẹ̀mí tó ti bọ́ lọ́wọ́ wọn náà gan, ó ń tì í tìkùtì. Èèyàn burúkú gbá àlàyé yìí ni máa yẹ, èèyàn burúkú gbá. Ó yẹ káwọn èèyàn máa sá fún ni, kò tẹ́ yẹ kí ó yẹ kó ó yẹ kí mo ṣe láìka àwọn journalist ayé àtijọ́ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí paint Hitler bad ni, wọ́n make sure wọ́n destroy image Hitler pátápátá. Ó yẹ kí àwọn journalist, ara iṣẹ́ tó yẹ kẹ́yìn journalist ṣe yẹn, kẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa destroy image ẹ̀ pátápátá. O èèyàn tiẹ̀ wà, ò wá lọ ń pààyàn níyàn, wà lọ mọ́ ọmọ mọ́. Tọ́wọ́ yẹ pé kó fi rora ẹ̀, tó bá bẹ̀rù Ọlọ́run, kó fi rora ẹ̀ pé tọ́wọ́ pé ìyàwó òun lọ gbé ni, àbí èèyàn lọ gbé lọ́nà oko, olè. Kò dá kí èèyàn bá ti wá ní ìbẹ̀rẹ̀. Kí ni Yorùbá sọ? Wọ́n ní owó ni oní gbogbo kìíní, gbogbo ẹ̀ṣẹ̀.
Owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Téèyàn bá ti rẹ̀ like owó jù, wàhálà ni. Olówó ní gbogbo ẹ̀ṣẹ̀. So owó tí wọ́n like jù yẹn, òun ló ba ayé wọn jẹ́. Owó tí wọ́n like, wọ́n jí owó epo Nàìjíríà jíjíjíjí, kò tẹ́ wọn lọ́rùn. Wọn gbà pé tí ẹ bá lówó tẹ́ ẹ bá lọ́pọlọ, nonsense ní gbogbo ẹ̀. Lọ́sìn bí èèyàn bá kàwé tó gba PhD, tó gba professor náà, tí ò bá lọ́pọlọ mọ́, nonsense ní gbogbo ẹ̀. N tó dùn mí fún wọn Nàìjíríà yẹn, wọ́n kàn kó yẹn, kàn kó yẹn, ẹ lọ́pọlọ. Ẹ wò ó, mo wo leaders yẹn náà ni o. Mo ó ti pẹ́ díẹ̀ báyìí, mo rí kíní yẹn kà. Ẹnìkan wọ́n sẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ẹnìkan send owó sí láti ibi báyìí, ẹ̀gbọ́n ẹ̀ obìnrin yẹn fẹ́ ọkọ, ó wá lóyún.
Ó wá sọ fún àbúrò ẹ̀ tó wà l'abroad pé òun lóyún. Ọkọ ẹ̀ dẹ̀ ní mọ́tò kan yẹn, wá send owó sí pé àgbà tẹ́ wà ní oyún yìí, business man ní ọkọ ẹ̀ o, ó lè travel, ó lè ṣe, so kó má di pé ẹ fẹ́ ní problem tẹ́ bá wà ní oyún, pé ẹ fẹ́ lọ rí doctor ìdíra yìí lọ. Ó wá ní kó lọ, ó fowó yẹn ra mọ́tò. Owó yẹn bóyá bíi 500,000 ní àbí ₦300,000 ń gbà yẹn, ṣó ti yẹn? Ṣùgbọ́n gbà tí yẹn wá sọ fọ́kọ ẹ̀ tí ò fi bò, ọkọ ẹ̀ wá sọ pé, "No, no, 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 má nà, má fowó ìra mọ́tò, wàhálà ló máa dá sí wa lọ́rùn, a máa ní mọ́tò méjì tá a máa rán, máa assure pé máa fún ẹ priority." Ó wá ní kó lọ, ó ní kó fowó yẹn ṣe business nìyẹn. Ẹ lóun ṣe bí òun ò mọ business, ó lóun ṣe tíṣà ni, ó lóun akọ ní business tó yé yín.
Àgbọ́yé.
Ó wá kọ́ obìnrin yẹn ní business, ó ń taṣọ. Ẹ wo obìnrin yẹn ní Kánò ní mi, ọ̀rọ̀ tí mo sọ yìí ló ti ṣẹlẹ̀. Obìnrin yẹn ti wá di multi-billionaire nísìn. Wọ́n fún ní 300,000 àbí 500,000, ó ti wá sọ di multi-billionaire nísìn nítorí pé ó lo ọkọ ẹ̀yà lọ́pọlọ, ó fọ̀nà business yìí. Gbogbo owó tí àwọn olórí burúkú yìí ti ń jí, àwọn olè Fúlàní, wọn ò lọ́pọlọ, wọn ò lè mọ bá ṣe máa lò ó. Gbogbo àwọn mínísítà tẹ́ẹ̀rí yẹn náà tó ń jí owó, àwọn gọ́fúnà tó ń jí owó yẹn, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní Nàìjíríà tó bá rí 1 million, ẹ wò, wọn lè tòṣì mọ́ láéláé. Wọ́n mọ bó ṣe máa jẹ́ èèyàn láéláé, wọ́n mọ nǹkan tó fi máa ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé ní Nàìjíríà yẹn, mò ń sọ fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé wà láwọn kọmíṣánná, àwọn mínísítà, àwọn gọ́fúnà, olè, ọpọlọ wọn ti kú. Ṣe rí nígbà tó ti rí owó yẹn, gbogbo ọpọlọ wọn ti kú, gbogbo ìtọ́ka ti kú mọ́ tó ti yé yín, torí owó yẹn wọ́n kàn máa jí, wọ́n máa, ẹlòmíì máa ṣe ọ̀gá for 20 years, gbogbo kàn máa jí owó ọ́fíìsì títí ni. Nígbà tó ti rí 1 million, ó ṣe kúrò ńbẹ̀, kó lọ fi 1 million bẹ̀rẹ̀, kó dẹ̀ tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run. Irọ́ o, bọ́n ṣe máa jí owó yẹn lọ, wọ́n máa jí owó yẹn lọ. Nígbà tó jí owó títí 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 tí tó jí owó oil títí títí ò ká, òun lọ́wọ́ fi bẹ̀rẹ̀, wọ́n fi lọ form industry bandit ní kẹ́ lọ́ máa kidnap èèyàn. Tí ó ti yẹn ìyẹn tètè mú owó wá. Ẹ bá ti mú yín, ẹni kan lọ mú 20 million wá, 20 million wá, kẹ́ lọ mú 50 million wá. Wọ́n á rí i pé ìyẹn pay wọn, ìyẹn wá ń dùn mọ́ wọn pé wọ́n tẹ̀rí báwọn èèyàn ṣe ń panic. Tó ti yẹn, inú wọn wá ń dùn pé àwọn èèyàn ẹ̀ ń fìyà ẹ̀ ń tọ́ṣọ́ àwọn èèyàn, wá ń dùn yín, ẹni ègbé ni wọ́n. Ohun tí mo fẹ́ rí, ọ̀rọ̀ tí mo rí sọ lórí pa ọ̀rọ̀ Gíní yẹn nìyẹn, kì í ṣe èèyàn lásán, èèyàn burúkú ni, ẹranko ni.
Ó dáa. Ó dáa, bí ìyẹn bá wá jẹ́ bẹ́ẹ̀, tó ń túmọ̀ sí wípé Gumi wá sọ kinní kan, ó ní ó sọ̀rọ̀ kan láìpẹ́ yìí nínú ìròyìn, ó ní wípé àwọn agbébọn, ó ń tọ́ka sí àwọn ẹkùn Niger Delta pé agbébọn làwọn náà, torí pé àwọn náà máa ń gbébọn nígbà yẹn láti fi ṣọṣẹ́. Àwọn á ní agbébọn ni wọ́n. Ó ní òun dẹ̀ rántí pé tẹ́bà dẹ̀ gbàgbé jáde, tábà gbàgbé, Goodluck Jonathan àti Ọ̀ṣínbàjò, nígbà tí wọ́n ń ṣe igbákejì nígbà rẹ̀jíìmù ọ̀gá ìkọ̀ọ̀kan wọn, wọ́n lọ ṣàbẹ̀wò sí àwọn tí wọ́n jẹ́ àwọn ará ẹkùn Niger Delta tá a mọ̀ sí Niger Delta militant yìí nígbà náà láti bá wọn ṣèpàdé pọ̀. Ṣé ẹ máa wò pé tá bá wò ní apá míì, tá bá wò lẹ́gbẹ̀ẹ́ kan náà, ọ̀rọ̀ Gumi yẹn náà, a fẹ́ lè sọ pé àwọn náà agbébọn náà ni wọ́n. Ẹ gbọ́, tá a lè sọ bẹ́ẹ̀?
Nǹkan tí mò ń sọ fún àwọn èèyàn náà nìyẹn, ẹ là lọ̀rọ̀ ní iṣẹ́ táwa ṣe nígbà ẹ bá sọ̀rọ̀, ẹ là á. Ìyàtọ̀ wà láàrin agbébọn àti agbébọn. Ṣé àbẹ́ mọ̀ pé, ṣé mọ̀ pé àwọn ọlọ́dẹ kì í ṣe agbébọn làwọn ọlọ́dẹ lóko, àwọn ọlọ́dẹ wa kì í ṣe agbébọn ni wọ́n.
Agbébọn làwọn náà, ọlọ́pàá agbébọn làwọn náà, sójà agbébọn làwọn náà.
Àwọn ọlọ́pàá ńkọ́? Àwọn sọ́jà ṣé bí tí mo tún fẹ́ sọ pé ìyàtọ̀ wà, category wọn yàtọ̀, wọ́n dẹ̀ approve ara wọn jura wọn lọ. Dẹ̀yìn ìdí tí wọ́n fi gbébọn, kí ló dé tí àwọn Local hunter fi gbébọn?
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ìdí méjì ló fi gbébọn: pé kó dáàbò bò wá ní òru nígbà tá a bá sùn, kó lè má wàá pa wá mọ́lé, kógun má mú wa mọ́lé. Sọ̀rọ̀ mi, àti ìgbà tó bá ń lọ sóko ọdẹ, tó bá pàdé ẹranko, ìdí tó fi ń gbébọn nìyẹn. Mo sọ fún yín ìdí mi ò, mo kàn gbàgbé pé kí ọ̀rọ̀ má pọ̀ jù nígbà tí mo sọ pé àwọn kìíní, àwọn tó ń polo àṣà Àṣà rí àbí kílẹ̀ ń pè, Àsárí Dòkúbò tí wọ́n ń ṣe ìjàjàgbara, èmi ò rántí sọ pé wọ́n gbébọn.
Àsárí Dòkúbò.
Ṣùgbọ́n tó bá gbébọn, ó nídìí tí wọ́n fi gbébọn. Wọ́n fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì recognize wọn ni. Ṣó ti eyín débi pé ẹ máa bá wa fa á ẹ̀ ń jí nígbà tí ẹ mọ̀ pé àwọn irú àwọn tó ń ṣiṣẹ́ ní oil company yẹn, Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n lọ arrest, tí wọ́n máa lọ pàdé wọn lórí omi, tó máa kidnap wọn. Ṣọ́rọ̀ mi kí láti wá force government láti wá negotiate pẹ̀lú wọn. Ṣó ti yé yín? Ìdí tí wọ́n fi gbé ìbọn, mo dẹ̀ sọ fún yín, tó fi àwa la ní ẹ̀dẹ̀ ń ba àwọn wọ́n tẹ̀ tún manage wọn ń ṣoko, ṣùgbọ́n gbogbo oil spillage ó ti bà gbogbo ilẹ̀ wọn jẹ́. Tó ti yé yín? Kò sí nǹkan tó lè gbìn mọ́, ó ti bàjẹ́. Cancer tún ṣe wọn, oríṣiríṣi àìsàn ló kó wá tún pọ̀ ńbẹ̀. So táwọn èèyàn bá gbé bọn, ó nídìí tó fi gbé, ó nídìí tó fi gbé bọn. Tíjọba bá dẹ̀ lọ bá wọn, ó ní ìtéèyàn bá ronú jinlẹ̀ dáadáa, kéèyàn máa ronú jinlẹ̀, kéèyàn kọ́kọ́ dédé kọ́rọ̀ dédé má máa jábọ́ lẹ́nu èèyàn. Mo sọ pé Gumi yẹn ó lọ ẹ náà ló kàwé, sẹ́ni yẹn kàwé? Ẹni tí ò lè ronú pé kí ló dé táwọn yẹn fi gbé bọn. Tó ti yé yín? Àwọn tó dẹ̀ ń tẹ̀lé, tó dẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀, ó yẹ kó bí léèrè pé kí ló dé ó mọ̀dí táwọn ẹni fi gbébọn, ká dẹ̀ ṣàlàyé fún. Mo sọ fún yín pé sẹ́yìn media, ẹ̀yin social media journalist, láti máa explain nǹkan fún yàn. Ó nídìí tó fi gbébọn, ṣùgbọ́n kí bandit, kí olórí burúkú Gumi wá sọ ìdí táwọn fi gbébọn fún wa. Gbogbo ẹnu ni mo fi sọ, mo challenge gbogbo àwọn bandits tó wà Nàìjíríà, kí ìdí wo lẹ fi ń gbébọn? Àti ISWAP ni o, àti Boko Haram ni o, ìdí wo lẹ fi ń gbébọn?
Àti àwọn Ansaru.
Ṣé gọ́ọ̀mẹ̀ntì discriminate against yín ni? Gbogbo wọn pátá ni mo challenge. Kí àwọn tó kí ló dé tẹ ń gbébọn? Ẹ bá dẹ̀ gbébọn, ṣé gọ́ọ̀mẹ̀ntì kan ló yẹ kẹ́ gbébọn tì? Kí lè yẹ kẹ́ máa lọ máa mọ́tò àmà lọ lórí highway, ẹ̀dá dúró, ẹ kidnap ẹ̀, ní kó lọ mú 20 million wá. Ẹ mọ̀ pé olè nìyẹn, kò lórúkọ méjì, olè nìyẹn, fẹ́ jalè, ẹ wá ọ̀nà kan tẹ́ fẹ́ fi jalè.
Wọ́n tiẹ̀ máa ń béèrè 1 billion náà. Wọ́n máa ń béèrè 1 billion dáadáa.
Wọ́n fẹ́ ṣe, wọ́n á lọ, wọ́n wá rò pé gbogbo èèyàn ló gọ̀. Ẹ káwọn èèyàn lọ ṣí aṣọ lójú tó fi bò wọ́n o. Kí ni ìdí tí wọ́n fi ń gbébọn? Káwọn wá sọ fún wa. Mo ti sọ ìdí tí Sunday Igboho fi jáde síta ní ìsìn. Mo ti sọ fún yín ìdí pé wọ́n ń victimize àwọn èèyàn nílùú wọn. Àwa la ní oko yẹn, wá tún gbogbo nǹkan tẹ́ni yẹn ti gbìn, tágbẹ̀ yẹn ti gbìn, tó yẹ kó produce, kó yẹ kó harvest, wọ́n á fi àdá gé gbogbo ẹ̀ dànù. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ fi ẹran jẹko, ṣó sì tẹ́ ẹ jọko wọn, ẹ̀tún ẹ bá èèyàn tẹ́ bá tún rí bẹ́ẹ̀ tó pa síbẹ̀. Yìí tẹ́ bá pa ẹni kó lọ mú bílíọ̀nù wá, kó lọ mú mílíọ̀nù wá.
Wọ́n á tún bẹ́ẹ̀ lómi sùn. Wọ́n á tún bá yàwó yàwó sùn. Ó ga o.
Lábẹ́ òfin èèyàn, ṣó wà legitimate? Ṣó ṣe é gbọ́ létí? Ọ̀rọ̀ rírùn ni wọ́n ń sọ, ọ̀rọ̀ rírùn. Mo ṣe sọ, mo ṣe láìkì Fẹlá tó ní ọ̀rọ̀ tí orin tí Fẹlá kọ, ó ní ẹ panudé o, ènìyàn rùn ẹ́. Mo wò títí òwò wò wo, mo lanu, mo sọ̀rọ̀. So ẹnu gbàkigbà tí Gumi yẹn bá ń sọ̀rọ̀, ṣe lẹ́nu ẹ̀ rùn. Ẹnu ẹ̀ kọ̀ máa ń rùn ní òórùn yẹn. Gbà tó sọ gan, mo gbóòórùn yẹn dé France bíbá.
Ah, láti Nàìjíríà sí France.
Ìgbà mo wá lọ wo láti Nàìjíríà, mo gbóòórùn yẹn. Gbà mo wá wo YouTube, mo wá rí i pé ah, Gumi ló tún sọ̀rọ̀ tí òórùn yẹn fi kárí ayé. Kí ló dé kéèyàn má lè, kéèyàn lọ sí school, kó má lu ọpọlọ, kó má dẹ̀ ronú pé
Ó lágbára báyìí o.
Àánú àwọn ọmọ wọn ṣe mí ò tẹ́ pé mi làwọn ọmọ máa kọ́ wọn ní bàbá ni pé èyí ni mo ṣe láìpẹ́ wọn lò òyìnbó nìyẹn. Nílùú òyìnbó bí wọ́n á kọ́ ẹ ní bàbá ni. Ẹ wo Elon Musk, ìkan náà ọmọ ẹ sọ pé òun ò fẹ́ mọ̀ mọ́. Ẹ bá dẹ̀ wo Bill Gates náà, ìkan náà pé lu àwọn Bill Gates níbi ìwà kọ́ yìí ní bàbá ńgbà yẹn bá ti ń ṣe bí wèrè. Obìnrin kan wà tó popular tó kú ní alẹ́ DC àkọ́ni. Ṣó ti yé yín? Ọmọ ẹ̀, nígbà tí ọmọ ẹ̀ ó wà ní primary school ló àwọn ọ̀rẹ́ ẹ̀ tọ̀ lọ sílé, wọn làwọn fẹ́ lọ wo fíìmù. Wọ́n wá fi fíìmù, torí fíìmù tí màmá ẹ̀ máa ń ṣe nìkan máa bá ẹ̀mọ̀ obìnrin tó máa ń bá sùn.
Ìbálòpọ̀.
Ló popular, obìnrin tó popular jù ní France níbi ìgbà tó ń torí fíìmù yẹn. Gbogbo ẹ wo fíìmù, àwọn America actor fẹ́ ṣe fíìmù, Italian actor fẹ́, àwọn àwa yà lù kọ́ máa bá a sùn, kọ́ máa bá a sùn. So báwọn ọ̀rẹ́ ẹ̀ ó ṣàwọn nípa máa ń fòun ṣe ẹ̀yẹ class kò mọ̀, àwọn á lọ fi fíìmù yẹn hàn ọmọ yẹn. Àtìgbà yẹn lórí ọmọ yẹn ti tán. Àtìgbà yẹn ló ti léwọn òun ò fẹ́ màmá yẹn ní màmá òun.
Owó bí owó gọbọi ni obìnrin yẹn fi sílẹ̀ o, ṣùgbọ́n ọmọ méjì fẹ́ni tó bá ti mọ̀ yàtọ̀ láàrin black and white. Ẹlòmíì kàwé débi tó ń kàwé dé, Gúnmi yẹn lòun lọ sí, ó lòun kápítẹ́, ó lòun igbá, ó lòun kọ, ó kọ́ nípa tẹ̀sí, ó kọ́ ní, ó lòun ṣe kinní kan pẹ̀lú gbogbo ẹ̀ lórí irọ́ ní òdo òdo ló kọ̀ kú orí ẹ̀. Ọpọlọ ẹ̀ ti dọ́, Yorùbá ọpọlọ ti dọ́ta, ọpọlọ ẹ̀ ti dọ́ta.
Ó dáa.
Ó lọ ronú pìwàdà, kó bẹ̀rù Ọlọ́run. Ìyẹn tó ń tó gbébọn fún èmi ò mọ̀ kó wá sọ̀dí tó fi ń gbébọn fún wa, torí mo ti sọ fún yín ìdí táwọn kan fi ń gbébọn lẹ̀ Yorùbá ní ìsìnkú. Wọ́n fẹ́ defend ìlú wọn pé máa ká àmọ́ ilé àmọ́ àṣì báyìí, a fẹ́ defend. Tí ọ̀rọ̀ yóò bá ṣẹlẹ̀ ẹ̀rí gbọ́ kí Yorùbá máa accept it peacefully ni.
Àgbọ́yé.
Kúrò lù wá. Ohun tí Sunday Igboho sọ fún wọn nìyẹn. Ẹ jẹ́ lè rí pé gbogbo bí Sunday Igboho ṣe ń lọ, ẹ ti gbọ́ kókó pààyàn. Dípò kó fi pa wọ́n, á lòun fún yín kẹ kúrò, ó fún yín láyè láti sá fún ẹ̀mí, torí mọ̀ pé òun kọ́ lòun ní ẹ̀mí, òun ò lè dá ẹ̀mí àti pé Ọlọ́run ní ẹ má tẹ̀jẹ̀ sílẹ̀. Ní tí Sunday Igboho máa ń ṣe nípa lé yín kúrò níbi tẹ́ wà yẹn, ẹ kúrò bí àfẹ́rí yín bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi yé. So Sunday Igboho lè gbébọn lóòótọ́, ṣùgbọ́n kò fìbọn yẹn pa yín, àwọn tó tẹ̀lé wọn fìbọn yẹn pa wọ́n.
Ó dáa, màá fẹ́ láti.
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni mo sọ fún yín.
Ẹ ṣeun. Màá fẹ́ láti béèrè àwọn ìbéèrè kan nípa, màá sáré fẹ́ lọ sí ìpínlẹ̀ Kwara lórí n tó ń ṣẹlẹ̀ lásìkò yìí níbẹ̀, ṣùgbọ́n.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá Bíjì, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbabí má gbabẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tí wọ́n pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i, tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀, pé kí gbogbo wọn kan bá wa fetí gbọ́ o, kó sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
Bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France náà ṣì lálejò wa lórí ètò yìí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́ ń wò látàárọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lẹ́nu àìpẹ́ yìí, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n ń lọ káàkiri àwọn agbègbè àti ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá láti rí i dájú pé ètò ààbò bẹ́ẹ̀ tún bọ̀ dúró re sí i. Nínú ìrìn àjò náà, wọ́n gba ìpínlẹ̀ Kwara lọ. Ní dídé tí wọ́n débẹ̀, tí wọ́n sì lọ ṣàbẹ̀wò, tí wọ́n sì ṣe ìfilọ́lẹ̀ ìrú ẹkùn, ètò ààbò ìrú ẹkùn níbẹ̀. Nígbà tán ṣe yìí tán, la bá rí àwọn àáfàá àtàwọn èèyàn kan tí wọ́n jáde láti ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀. Lára wọn, a rí bàbá kan tí wọ́n pera wọn lọ́ọ̀yà, wọ́n wọṣọ agbẹjọ́rò, wọ́n pera wọn ní US Imam, US Imam ni wọ́n pera wọn. Bàbá yẹn máa ń sọ wípé olóyè Sunday Igboho mọ̀dàrú ni wọ́n, ẹni tí máa ń pín nǹkan yẹlẹyẹlẹ tí ì jẹ́ kí ìṣọ̀kan wà níbì kan ni olóyè Sunday Igboho. Òyìnbó tí wọ́n sọ ni mò ń tú sí Yorùbá yẹn o. Wọ́n á sọ síwájú, wọ́n ní ilẹ̀ Yorùbá, ìlú Ìbàdàn tàbí ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti lè máa ṣe gbogbo kinní yẹn, tàbí ilẹ̀ Yorùbá ní South West lọ́hùn, pé kì í ṣe ọ̀dọ̀ àwọn ní ìpínlẹ̀ Kwara, pé ìpínlẹ̀ Kwara kì í ṣara wọn. Tó túmọ̀ sí pé bàbá yìí sọ pé ìpínlẹ̀ Kwara kì í ṣe ilẹ̀ Yorùbá, ìyẹn South West. Sà, gẹ́gẹ́ bí àgbàlagbà olóyè ẹ̀dá, ọ̀rọ̀ tí bàbá yìí sọ àti àwọn èèyàn míì tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho ní ìpínlẹ̀ Kwara, ṣáà lè sọ pé wọ́n ní ọ̀rọ̀ gidi lẹ́nu pé lóòótọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá níbẹ̀?
Nígbà tí wọ́n lọ sí school, ọ̀pọ̀lọpọ̀ jíwèé wò.
Tí mo sọ yìí, nígbà tó lọ school, ó jíwèé wò. Ẹlòmíì, àgbérùgbésọ̀ ni, ó ti há gbogbo ẹ̀ sórí, ó ti cram gbogbo ẹ̀ sórí. So bó ṣe cram sórí náà ló ṣe dà sílẹ̀. So ìmíì tí ò lè kákọ̀ọ́, èyí tí ò lè gbèrú, á wá máa wá àwọn ẹgbẹ́ ajá máa bẹ̀ jọ fún ẹ bá á wá máa ṣe. So ọ̀nà táwọn èèyàn míì fi ní kinní wọn, ẹlòmíì tó bá dẹ̀ lówó á rà, ẹlòmíì dẹ̀ lè gbé díẹ̀ lẹ̀ fún tíṣà. So ọ̀nà táwọn èèyàn fi gbà pass, ó máa yọ ọ́ lẹ̀ nígbà tó bá yá. Irú ẹ̀ ni bàbá tó yẹ pè ní bàbá tó lòun ìmáàmù àbọ̀ US ìmáàmù àbí kí ló pọ̀ rẹ̀ ẹ bá tẹ̀ ṣe rí bó ṣe rí, ẹ ti máa rú àwọn ṣe rí, torí àwọn bàbá tẹ̀ sọ ẹ, torí wọn ní Fẹlá ṣe kọrin "Jẹun kó kú ó, jẹun kó kú ó, ó dé pápápá, quench, chop and quench, ó dé, jẹun kó kú ó, ó dé." Ìjẹkújẹ àwọn bàbá tó bá ń sọ pé àwọn tó máa ń jẹjẹkújẹ, bàbá yẹn wà lára àwọn tó máa ń jẹjẹkújẹ. Ìjẹkújẹ ti da orí ẹ̀rù, kò jẹ́ kó mọ nǹkan tó ń sọ mọ́. Nígbà tí èèyàn bá sọ pé òun lọ sí school tó jọmọ Yorùbá, ẹni tí ì ṣe lọ Yorùbá gan tó bá take interest, ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń kà, à ń kàwé, ẹni tó ṣe irú àwọn tó ṣe history, ẹlòmíì ṣe European history, ó kàwé nípa France, nípa Russia, á mọ̀ tán nípa ẹni tí ìbá ṣe ọmọ Yorùbá tó bá ka history Yorùbá, ká mọ̀ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Ṣé ó ti yé yín? Òun wá, ó wá dàgbà tó yẹn, àgbọ̀ndá ohun tí Yorùbá ń pè ní àgbà kọ̀ǹtọ́yàn nìyẹn. Àgbà yóò jẹ́ káwọn èèyàn tí ò ń jẹ́ káwọn èèyàn fẹ́ dàgbà. Tí ọmọdé àwò tá ní òun ò fẹ́ dàgbà ya o, òun ò fẹ́ dirú àgbà yìí, irú ẹ̀ ní bàbá yẹn. Ẹ bá dẹ̀ rí tó bó ṣe kó, mo wò bó ṣe kó kinní sọ́rùn, ṣé lọ́ọ̀yà ni àbí lọ́ọ̀yà ilé ni àbí lọ́ọ̀yà oko? Lọ́ọ̀yà oko, fake lawyer, fake lawyer. Lẹ́yìn máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu, ó máa sọ pé Sunday Igboho divisionist ni láì bẹ̀rù Ọlọ́run. À ní olóò jẹ́ lọ́ọ̀yà, ta ló yẹ kó gbèjà èèyàn? Ẹ dá mi lóhùn. Kì í ṣe tó ṣe lọ́ọ̀yà tó mọ òfin ló yẹ kó gbèjà ẹnìkejì ẹ̀ tó bá ń fìyà jẹ? Ó wá ṣẹnu ṣùbọ́ṣùbọ́. Tẹ́ bá ti wojú bàbá yẹn gan, ti mọ̀ pé bandit ni. Ara àwọn tó ń gbowó owó tó ń pín ní industry bandit, ara àwọn tó ń gbowó bẹ́ẹ̀ nìyẹn.
Orí tẹlifíṣàn mọ̀ la wà.
Tẹ́ bá ti
Ẹ mọ̀ pé agbẹjọ́rò mọ̀ ni wọ́n sọ̀rọ̀ ní sọ pé ẹ̀ ń pa àwọn
Agbẹjọ́rò, agbẹjọ́rò oko, agbẹjọ́rò ilé oko. Ẹ rí bóyá ẹ wo bó tẹ̀ ṣe, ẹ wo bó ṣe rí. Ẹ bá agbẹjọ́rò ṣe múra nìyẹn, fake agbẹjọ́rò. Ó gbé mi wọ́gọ́wọ́ lọ, gbé mi lọ sí kóòtù. Ṣé nǹkan tí wọ́n kọ ní school nìyẹn? Ní tí Jésù ṣe sọ ńgbà yẹn, mo ní kan, mo ní lọ́ọ̀rì mi náà fẹ́ ṣe. Mo try títí títí tí Ọlọ́run lọ́kílẹ̀ pé àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ lecturer bá mi dá sí, torí àwọn tó jẹ́ nígbà tẹ́ bá wà yunifásitì, ẹ̀ṣẹ́ yunifásitì tẹ́ tún lágbọ̀n tó ṣe lecturer, wọ́n lè lo catchment area yẹn fún yín kó fi jẹ́ kan bọ́. Wọn ò bá mi dá sí admission mi, bóyá torí pé ní tí mo ti kà ní Bíbélì, Ọlọ́run fẹ́ kó ṣe mọ́ mi lára. Jésù sọ pé, "Woe to you lawyers, woe to you judges," because ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti mọ òfin sọ̀rọ̀ mi láti máa fi ṣe màdàrú ni wọ́n ń lò sí, instead kan fi ṣe láti fi help. Ìgbà tí mo ń dàgbà mi náà wá ń rí, instead kan lo ìmọ̀ òfin yẹn láti fi ran èèyàn lọ́wọ́, bọ́n ṣe máa jì sínú ọ̀gbìn tí ò ní bọ́m̀bẹ̀ lọ́mọ máa wá. Irú ẹni, irú àwọn ni bàbá yìí. Òfin, ó mọ òfin pé wọ́n fìyà ṣé ẹ wo, mo sọ fún yín pé àṣírí ìdọ̀kùbò ó fẹ́ ṣe 3 years ló lò tí ò parí ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìbá náà tó kọ́, tó mọ̀, ìbá ìwé tó kà, ó mọ̀ pé òun gbọ́dọ̀ jà fún ìlú òun, ó mọ̀ pé òun gbọ́dọ̀ jà fún òun, bóyá tìbọn tìbọn ni ó máa gbébọn, ó mọ̀. Eléyìí wá ní mo sọ fún yín, bóyá ó ra certificate òní ni, bóyá ó dẹ̀ jíyàn wò ni, kì í ṣe ẹni tó sound ni. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn kò sound, kò ní quality. Quality by your fruit, bí Jésù sọ pé, "By their fruits you will know them." Bó ṣe ń sọ̀rọ̀, ó ti fi hàn pé fake lawyer ni, ó jí ìwé wò ni.
Ṣé torí pé
Ara àwọn tó máa ń jí ìwé wò ní kíláàsì ni.
Ṣé torí wípé wọn ti ṣé torí pé wọn ti nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho tẹ́yìn náà nífẹ̀ẹ́ sí lẹ ṣe ń sọ bẹ́ẹ̀?
Báwo ni No, kì í ṣe pé kò nífẹ̀ẹ́, torí pé kò nífẹ̀ẹ́ orílẹ̀, kò nífẹ̀ẹ́ Yorùbá tó ti wá. Ọmọ Yorùbá ni ẹ́, ilẹ̀ Yorùbá ló wà. Bó o dẹ̀ ń ṣọmọ Yorùbá, òfin ò sọ pé kò wà lẹ́yìn tó ń ṣe òfin. Wọ́n ń fìyà jẹ wá nílùú wa, wọ́n ń pa wá, wọ́n ń gbé ọmọ lọ́mọ. Ẹ wo àwọn ọmọ school tí wọ́n lọ ká mọ́ school tó gbé yẹn, kí ni wọ́n ṣe? Àbí ẹgbẹ́ yìí orí ìwòye ìròyìn lẹ report ẹ̀, àwọn èèyàn wà ní school àti tíṣà àwọn ẹ̀ lọ gbé wọn school, kí ni wọ́n ṣe?
Ẹ̀ṣẹ̀ wo lọ́ṣẹ̀? Èèyàn lọ sóko, ẹ gbé àwọn mọ́tò a máa travel lọ sí east, ẹ lọ dá wọn lọ́nà. Mọ́tò a máa travel lọ sí north, ẹ lọ dá wọn lọ́nà. Ó lè nìyẹn, kò lórúkọ méjì, ó lè nìyí. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ kí bàbá yẹn máa tẹ̀lé lẹ́yìn bí ìbẹ̀ kóró ń pín bẹ́ẹ̀? Ká bá ń lé àwọn èèyàn bẹ́ẹ̀, yẹ kó wà lára àwọn tó máa lábá wọn lé ni. Ó yẹ kó wà lára àwọn tó máa gbé wọn lọ sí kóòtù, kó gbé àwọn bandits yẹn, sọ̀rọ̀ mi, kó gbé wọn lọ kóòtù ni. Ṣùgbọ́n torí ìjẹkújẹ, ìmukúmu tó mu lábẹ́lẹ̀ tẹ́yìn ò mọ̀, ó ní iye tó fi ń ránṣẹ́ sí lábẹ́lẹ̀, ó lè.
Ah, báwo lẹ̀yin ṣe mọ̀ bẹ́ẹ̀?
Ojú ẹ̀gẹ́ bá ti rójú ẹ̀ ti mọ̀ pé ojú olè. Ah, ojú olè rèé, olè. Tẹ́ bá ti rójú ẹ̀ ti mọ̀ pé ojú olè ni. Bó ṣe ń wò bọ̀nà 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 bọ̀nà. Ẹ̀rọ tó ń jáde lẹ́nu ẹ̀, àní ẹni lọ́ọ̀ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹni tó ṣe lọ́ọ̀. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ó dùn mí pé ẹ̀ lè wá sí France ni. Mo máa ń Àwọn àlejò tó jẹ́ fọ́nrán àwọn àlejò mi Èmi ò ẹ bá lè dá wá, ẹ lè dá wá.
Mo lè wá o. Sà, mo lè ọ̀rọ̀ yín, ẹ má bínú. Mo lè wá o.
Ìgbẹ́ ẹ ṣe lè dá wá fúnra yín. Agbára èmi ò gbé ni mo sọ bẹ́ẹ̀ o. So nǹkan tí mo try láti sọ fún yín ni pé, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, mo wá fẹ́ toró yẹ kí iṣẹ́ wa ni pé ká máa fi wò pé ṣé kìí ṣe pé èèyàn ya wèrè, kẹ́ fi lu ẹlòmíì wò. Àwọn fídíò yìí tá a bá ṣe, máa fi ń lu ẹlòmíì wò ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, máa fi ń lu àwọn foreigner wò. Ṣe lọ́ máa rẹ́rìn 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 rẹ́rìn. Ẹlòmíì á yíkìtì, ẹlòmíì orúkọ Gúmi lẹlòmíì pè mí pé Gúmi ẹ̀ ń kọ́ sọ̀rọ̀ mi pé ẹ máa láwọn èèyàn nílùú yẹn, ó yẹ ká wọ́n wá ti wọ́n ṣe rí àwọn èèyàn tó irú bàbá yìí nìsín máa fi hàn àwọn èèyàn. Àwọn kan á fẹ́ wá wò pé ṣé ẹranko leléyìí ni àbí èèyàn. Wọ́n á fẹ́ wá wo bàbá yẹn tó dẹ̀ sọ pé òun study law. Wọ́n á fẹ́ wá wò ó nígbà tó bá sọ̀rọ̀ síta tó wò pé wọ́n ń wò ẹ́. Ó ló ṣe law. Ọmọ tó ń ṣe law tó wà ní tó bẹ̀rẹ̀ first year law, tọ́rọ̀ mi, tó bá mọ nǹkan tó ń ṣe, á mọ̀ pé bọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ kan gbá etí ẹ̀ ní ká gbá etí ẹ̀ mọ́lẹ̀ yóò fi máa wọlé. Ìwọ tó yẹ kó máa jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn, ìwọ gan láwa bá ń bi pé ká máa gbà bọ̀dẹ̀, ká rí pupa. Mo sọ fún pé nígbà tí mo wà, tí mo jẹ́ law library mi, mo tó fi mí ṣe head of law library nífẹ̀ẹ́. Mo sọ fún wàhálà tí mo bá alátẹ̀ ti fún mi náà. Mo sọ fún báwọn tó ń ṣe law ẹ̀ bọ́ ṣe ń hùwà. Mo dẹ̀ bá wọn wọ́ wàhálà, mo bá wọn wá ẹni kan gbé mi lọ torí àbúrò kan nu wọn, ìkan nu wọn jẹ́ àbúrò ẹ̀ jẹ́, ó jẹ́ àbúrò àmbàṣẹ, ó jẹ́ àbúrò. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé, bẹ́ẹ̀ ni.
Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Ìkọ́nù àwọn law student yẹn tó wà fún Nàìjíríà, ẹ̀gbọ́n ẹ̀ nílé àwa, ẹ̀gbọ́n ẹ̀ ní chief librarian wa ní Ifẹ̀ ńgbà yẹn, University of Ifẹ̀, Chief Dípẹ̀ Olú, ẹ̀gbọ́n ẹ̀ ní. Mo ní tó bá dá lójú pé n tí mò ń ṣe fún ọ ní law library kò tọ̀nà, kó lọ report mi fẹ́ gbọ́n ẹ̀gbọ́n ẹ̀ ní ọ̀gá pátápátá, kó wá convocate mi. Kò lè lọ, kò lè lọ, toró mọ̀ pé èmi ni mò ń sọ tòótọ́ fún ọ pé ẹ̀yin tẹ́ ń ṣe law yìí, ilé ẹ̀kẹ́ máa pa òfin mọ́, ẹ̀yin ilé ẹ̀kẹ́ máa fi òfin hàn yàn. Eléyìí ṣe law, wọ́n fìyà jẹ èèyàn lu ẹ, wọ́n á kó yàn lù yín, wọ́n á fi wọ́n á lọ kó wọn school, wọ́n á kó wọn bí ebi ẹran, wọ́n á pa wọ́n láì ṣe nǹkan kan, láì ṣẹ̀, láì rò, wọ́n á pa wọ́n. Ìwọ tó dẹ̀ mọ̀ nípa òfin, o wà lẹ́yìn wọn, o dẹ̀ láyà láti lè jà fún wọn. Ó yẹ kó pa ẹnu ẹ̀ mọ́ ni mo ṣe láì ṣùgbọ́n àwọn bíi Fálànà àbáwọn kí ló porúkọ ẹ̀ tí lọ́ọ̀yà kan tó pera ẹ̀ ní tó wá láti Ondo State, Fásọ̀rántì. Àwọn yẹn panu wọn mọ́. Fásọ̀rántì tó ń bá bàbá tó dá school lẹ̀, tó dá yunifásitì kan lẹ̀ ní bàbá sáàni, àgbà sáàni tó ń bá jà pé kinní kan.
Mo ti
Tẹ́ ẹ̀ bá lè jà bí Sunday Igboho àṣẹ lọ́ọ̀yà Fásọ̀rántì, ókè bọ́ọ̀ kò yẹ kó máa sọ̀rọ̀ bí bàbá òpònú yẹn ṣe dúró jáde sọ̀rọ̀. Àwọn ẹ̀yin tẹ́ jẹ́ àgbà lọ́ọ̀yà lè yẹ kẹ́ jáde síta báwọn Sunday Igboho ṣe ń ṣe, báwọn tòpòrí, ẹ̀yin lè yẹ kẹ́ jáde síta kẹ́ wọ́de. Ẹ wò fẹ́ láti tí ì ṣe lọ́ọ̀yà, ẹ hàn pé lọ́nà ní kó lọ ṣe tẹ́lẹ̀ tó fi lọ ṣe music lọ́ọ̀yà, ṣùgbọ́n ọmọ òfin ó lọ́ọ̀yà Fọlá ṣe máa jáde síta, bá máa pa mí kẹ́ pa mí. Ó lanu ẹ̀, ó fẹnu, ó lanu, ó kọrin síta tó ṣe yẹn. Fẹlá kọrin síta. Ẹ rí nísìn, ẹ wo orin lára orin kan tí Fẹlá kọ síta ńgbà yẹn, ó ní àlùjọjọ kíjọ, ó ní gbogbo ayé wọ́n ṣèpàdé, wọ́n ní kó pa màmá wọn, ajá gbé tí ó dọ̀run. Olórí burúkú irú àwọn bàbá yìí ló máa pàyà wọn nígbà tí gbogbo èèyàn bá ń gbéyà wọn pamọ́. Ẹ lè dáàbò bò èèyàn yín, ṣe lẹ̀ ń ṣíde àwọn èèyàn yín síta. Kò dá kéèyàn má lọ́pọlọ o, ìbẹ kò lọ́pọlọ kankan lórí ẹ̀. Tí n bá jẹ́ ìyàwó ẹ̀ ni màá kọ̀, tí n bá jẹ́ ọmọ ẹ̀ ni màá kọ̀, n bá jẹ́ ọ̀rẹ́ mi ní bá rìn mọ́. Mi ò ní bá rìn mọ́, tòótọ́ ni mo sọ fún yín. Tí mo bá dẹ̀ jẹ́ lára àwọn ọ̀rẹ́ tá a ti lọ mi ò kí mọ́. A very useless somebody. Báwo ló ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ jáde lẹ́nu?
So nǹkan tí Sunday Igboho ń jà fún, ó legitimate, ó dẹ̀ ń defend orílẹ̀-èdè bá wa ń sọ pé divisionist. Níbo ló ti cause division? Kò lè sọ sí níbo ló ti cause division. Kó sọ ó nítorí pé ó ń jà fún Yorùbá nation. Ṣé ìyẹn ló cause division? Gbogbo aládẹ ìbílẹ̀, gbogbo alá sọ pé nǹkan tí wọ́n ń ṣe fún wa ó ti sún wa, ń lọ. Tẹ́ ẹ̀ bá lè dáwọ́ pé kí Fúlàní, nítorí pé Buhari jẹ́ president, ó jẹ́ Fúlàní, ó wá gbébọn láwọn Fúlàní lọ́kọ́ máa pààyàn. Tó tẹ́ ẹ̀ bá ṣe à ń lọ o, ṣé ìyẹn ni wọ́n fi cause divisionist ni àbí kò mọ tá à ń sọ nìyẹn? Ó lóun lọ school, ó lóun sọ òyìnbó, sọ divisionist. Ṣé ó mọ̀ túmọ̀ divisionist ni tá à ń sọ nìyẹn? Mo ní philosopher of language, ó mọ̀ kan tó ń pè ní divisionist. Olódo àgbàyà.
Ó dáa, ẹ mo tún ní ọ̀rọ̀ kan, ẹ má bínú, mo lọ́rọ̀ kan níbi adé yìí. Bàbá kan náà wà, àgbà ẹ̀sìn làwọn náà jẹ́ ní ìpínlẹ̀ Kwara lọ́hùn-ún náà, táwọn náà sọ̀rọ̀ nínú fídíò kan. Àwọn náà tiẹ̀ sọ, wọ́n ní kèfèrí ní olóyè Sunday Ìgbòho, wípé kò yẹ kí ó jẹ́ páwọn wà máa tò sẹ́yìn kèfèrí, wípé àwọn sì ń ráwọn kan tí wọ́n ń tò sí olóyè Sunday Ìgbòho lẹ́yìn, wípé àwọn ò fẹ́ olóyè Sunday Ìgbòho ní agbègbè ọ̀dọ̀ wọn ń bẹ̀ yẹn. Sà, ọ̀rọ̀ tí bàbá yìí náà sọ, kí ni ẹ rí sí i pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ìjínigbé tó sì ń ṣẹlẹ̀ yìí náà?
Ẹni tí mo rí sí náà ni ọ̀rọ̀ tí mo sọ fún yín pé àwọn jẹun kó kú, àwọn tó wà lẹ́gbẹ́ jẹun kó kú lẹ rí yẹn. Ló ti yé yín, àwọn ọba ti rí ìjẹkújẹ, ìjẹkújẹ ò jẹ́ kó gbọ́n mọ́. Bàbá yẹn kọ́ at his age, kéèyàn máa sọ nǹkan bẹ́ẹ̀ jáde sọ́rọ̀ sọ, máa sọ bẹ́ẹ̀ jáde sí Sunday Igboho. Ṣé tí mo sọ yìí?
À ń gbọ́ yín.
Àwọn ẹgbẹ́ jẹun kó kú lẹ rí yẹn, àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tí ò mọ, tó ti gbàgbé ìran wọn, tó ń sọ pé bó jẹ́ kèfèrí ni Sunday Igboho. Ha, tó bá jẹ́ kèfèrí ni, tó bá ti lè gbà wá sílẹ̀, kí ló burú ńbẹ̀? Yorùbá pa òwe, wọ́n ní obìnrin ọkùnrin obìnrin pa.
Ọkùnrin réjò, Obìnrin pa.
Kí ni wọ́n sọ?
Réjò sáà mọ́ lọ.
Wọ́n ní kó jẹ́ òun ṣáà má ti sá lọ, kó yóò má sá lọ. Bó bá jẹ́ kèfèrí ló lè ní Sunday Igboho tó gbà wá sílẹ̀, ó tẹ́ wa. Nígbà tí ìwọ tó rí o jẹ́ ìmáàmù tó ló, àbí ìmáàmù kì í ṣe ìmáàmù, kì í ṣe máa mọ Ọlọ́run ni. Ẹ dáhùn, àwọn tó pè ní pásítọ̀ kì í ṣe àwọn tó mọ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni yìí ò wá mọ Ọlọ́run, wá sọ pé kèfèrí ni. Ẹni tó mọ Ọlọ́run ló yẹ kó tẹ̀ ní ẹjẹ́ á gbàdúrà káwọn ẹni yìí ṣe bímọ, ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Bó bá dẹ̀ lè ní ká gbàdúrà, kó dẹ̀ sọ fún ọ pé tí wọ́n ṣe ò dáa, kó condemn ẹ̀, kó dẹ̀ láìsí ẹsẹ̀ Kùránì àbí Bíbélì tó bá fi condemn wọn. Ìwọ yìí ló wá sọ pé Sunday Igboho tó jẹ́ kèfèrí, ṣùgbọ́n tó tí ò fẹ́ kẹ́mi àwọn èèyàn ń bọ́ lọ́sán, tí ò lọ school lọ títí, tó dẹ̀ lówó débi tó ń lówó dé. How many Yorùbá general, how many Yorùbá ọ̀gá ọlọ́pàá tó gbókùn tó ń degun ló ready láti fẹ̀mí ẹ̀ lẹ̀ ló jáde síta? How many professor ṣó ti yé yín ló jáde síta, yàtọ̀ sí bí irú àwọn Professor Ṣóyínká, professor kílẹ̀ pé bàbá yẹn, bàbá tó lead Yorùbá nation yẹn, kílẹ̀ tí ń pè wọ́n náà?
Professor Banji Akíntóyè.
Kí lorúkọ bàbá yẹn? Professor Banji Akíntóyè àti professor ìkejì, Professor kìnìyẹn yẹn náà tó jẹ́ gbákejì wọn, Adéníran.
Adéníran. Adéníran.
Ọmọ ọ̀pọ̀lọpọ̀ wà tí mi mọ orúkọ wọn, ṣùgbọ́n àwọn ẹ wo iye professor ta nílẹ̀ Yorùbá, àwọn mélòó ló jáde síta? Àwọn owó lápẹẹrẹ mò ń sọ nípa àwọn bíi àwọn Fálànà yẹn tẹ pera yín ní lọ́ọ̀yà, tẹ mọ òfin, wọn ò jáde síta. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ máa ń jà fún ni ní tó bá máa pí ẹ̀, ní tó bá ti máa rí jẹ, tó máa ti rí mu. Tó bá rí ẹ case tó ti máa rí bílíọ̀nù, wọ́n á jáde síta, á lọ defend ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ èèyàn yín, tó jẹ́ gbogbo orísun yín, tó dẹ̀ ń gbá orísun yín lójú, tó dẹ̀ ń tẹ orísun yín mọ́lẹ̀, ẹ̀ wá lanu sílẹ̀, gbàjá mi ló pa ẹ wà ní sọ̀rọ̀.
Sà.
Tá a sọ pé bá a ṣe ń mọ ní mo sọ pé ní philosophy, action wa làwa máa ń wò. Mò ń gbọ́.
Sà, àwọn kan tiẹ̀ sọ wípé àwọn tó ń sọ̀rọ̀ yìí, báwọn tó ń sọ̀rọ̀ lápá Kwara State lọ́hùn, pé tẹ́ bá wádìí wọn dáadáa, wípé wọn ò kì í ṣojúlówó ọmọ Yorùbá, wípé Fúlàní ni wọ́n, àti pé wọ́n á ní nǹkan ṣe pẹ̀lú irú Gúmì yẹn gan.
So àwọn action táwọn
Ṣé lóòótọ́ ni?
Òótọ́ ni, òótọ́ ni. Oyin kò fẹ́ sọ̀rọ̀ kí n pè wọ́n lọ́mọ àlè. Ara nǹkan qualification tí kí n pè wọ́n náà nípa ọmọ àlè ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Ọmọ àlè, tẹ́ bá lọ ṣèwádìí dáadáa, ọmọ àlè ló pọ̀ nù wọn.
Ọmọ àlè ló pọ̀ nù wọn. So torí ibi tí wọ́n bá ti bí yàn re, ẹni tó bá bí ire ò ní dìnnà bí ẹ̀gbọ́n ni tí àwọn olórin yẹn kọ ni. Ah, báwo ni Sunny Adé àbí Òbí ṣe kọrin àbí Àbáyá Dairo pé kò sí bẹ́ẹ̀ ni bí ẹni yẹn bí bàbá àwọn ò lówó lọ́wọ́, bí ò ní kinní kan, bàbá wọn ni bàbá wọn. Wọ́n kọ́ wa nígbà tí wọ́n primary school ni wọ́n ní ìyá ẹni nìyẹn ni, bí ò lówó lọ́wọ́ ìyá mi ni, bàbá ẹni ni bàbá ẹni, bí ò lówó bàbá mi ni. Àbí wọn kọ́ wa ní primary school nígbà Àwọn olórin fi kọrin.
Wọ́n kọ́ wa dáadáa.
So àwọn eléyìí, wọ́n ti fi ìgbà tí wọ́n ti rí owó bandit àti ẹmu bandit tó gbé wá fún wọn, gbogbo yẹn ló ti wọ́ọ̀ṣì kúrò lápọlọ wọn. Wọn ò rántí gbogbo yẹn mọ́ pé orí bàbá àwọn, orísun àwọn ṣe pàtàkì sáwọn ju owó ẹ̀jẹ̀ táwọn ń gbà. Ó pe rẹ̀ ní ìmáàmù, ó pe rẹ̀ láfà lórí irọ́. Irọ́ ni gbogbo, kò bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí kan tí Jésù sọ ni Jésù, ẹ wo, wọ́n sọ pé kí ni Jésù sì sọ̀rọ̀ yìí o, tó rọ̀rọ̀ bàbá yìí ti bí mi nínú mo ṣe sọ. Jésù jẹ́ ká mọ̀ yìí pé àwọn èèyàn kan wà tẹ́ ẹ pè léèyàn gidi, ṣùgbọ́n tẹ́ bá wá wò wọ́n dáadáa, wọn ìṣe èèyàn lásán, ẹranko ni wọ́n. Ẹni tó yẹ ká kí, ẹni tó yẹ kí á fẹ̀yìntì, kí ni Yorùbá sọ? Ó ní tó mẹ́gùn lọ́wọ́ àbí kíní kan, ẹni tó yẹ ká gbójúlé tó fi kíní kan. So ẹni tó yẹ kí ẹ máa wò gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tó pè rẹ̀ ní àáfà, tó ti yẹ yín, àwọn tó pera wọn ní ìmáàmù, tó pera wọn ní lọ́ọ̀yà, tó pera wọn ní adájọ́, tó yẹ kó mọ nǹkan pé nǹkan báyìí wọ́n fìyà jẹ èèyàn mi tó wà. Mo sọ fún yín nípa irú àwọn Ọbásanjọ́ yẹn náà, mo sọ́rí láti sọ bó gbà tó wà ńbẹ̀, bó tẹ̀ ẹ̀bùn gbà tó kúrò bẹ́ẹ̀, nǹkan ṣò wà mọ̀ ní wọ́n fìyà jẹ yẹn, tó wá gbẹnu lẹ̀bẹ̀ ẹja mi ló pa tó sọ̀rọ̀. Ẹnìkan tí ò wá lọ school lọ títí, Sunday Igboho tí ò lọ school ló wá mọ̀ pé wọ́n fìyà jẹ èèyàn òun tó wá bọ́ síta. Ó dẹ̀ ti lóbi tó wí lọ́wọ́ dé, ṣùgbọ́n kó ó ready láti kẹ́mi òun bọ́, ó dẹ̀ jáde síta. Ó ní ọ̀rọ̀ yìí náà máa ta báwọn tó wà Mọdákẹ́kẹ́. Mo sọ̀rọ̀, mò ń gbọ́ káwọn kan lórí YouTube tí mo gbọ́ táwọn kan sọ pé Sunday Igboho kò jà fún Mọdákẹ́kẹ́, ẹ kì í ṣe òun lálágbára tó lé ń bọ̀ lẹ wà ńgbà yẹn tí gbogbo yín pariwo Sunday Igboho. Ilé Ifẹ̀ mo wà, gbogbo yín pariwo Sunday Igboho. Àyà ní níjú oògùn lọ́ngbà mí. Ẹ mo rántí gbà táwọn primary school, wọ́n sọ, àwọn tíṣà wa sọ sórí kan fún wa, ògbójú ọdẹ kọ́ ni?
Ògbójú ọdẹ nu gbogbo mọ́lẹ̀.
Ológun lọ́nà kì í ṣe yẹn. Ó ní yẹn ó ń lọ sí ìrìn àjò ní pẹ̀lú ìyàwó ẹ̀, but ọkọ ẹ̀ alágbára ni ọkọ ẹ̀ yẹn, bóyá ọ̀gá ogun ni, bóyá ògbójú ọdẹ ni. Wọ́n wá ń lọ lọ́nà, bí wọ́n ti wọ́n lọ lọ́nà, àwọn olè wá surprise wọn. Bí ìyàlẹ́nu fún ìyàwó ẹ̀ tó rò kọ òun tó lóhùn tó ṣe gbọ́ tí ọkọ ẹ̀ wá ń gbé, nígbà tó rí wọ́n ṣe yọ bí ìmúra wọn ṣe lọ́kọ ẹ̀ bẹ̀rẹ̀ sí í gbọ̀n. Tọ́rọ̀ mi, bí obìnrin yẹn ṣe fọgbọ́n àgbà gbé nìyẹn. Mo ṣe láìkì òbí ní ẹ bá lo ọgbọ́n àgbà tí ò bá gbọ́, ó yẹ kẹ́ fi gbójú lé. Ẹni ẹ bá lo ọgbọ́n àgbà tí ò bá gbọ́, kẹ́ fi gbójú lé. Ni ìyàwó bá fi gbójú gbé, ló bá rẹ̀ sí sọ, ló bá rẹ̀ sí sọ, ọkọ mi, máa gbọ̀n, máa gbọ̀n, máa gbọ̀n, bó ṣe ń gbọ̀n tó fi ń pa egún nígbà tí ogun kinní kan ṣe bó bẹ́ẹ̀ náà ló ṣe ń gbọ̀n tí ẹgbẹgbẹ̀rún kú, bẹ́ẹ̀ ni kinní kan ó ṣàní kọ́kọ́ ó máa gbọ̀n. Nígbà táwọn yẹn gbọ́, wọ́n tú dànù pé gbígbà gbígbà lélẹ̀ fi ń pààyàn, wọ́n tú dànù.
Báwo tún rúrú eléyìí rí o?
Ṣé nǹkan tí mo sọ
yìí? Ẹ̀yẹ gbọ́n kó sì pààyàn.
Àrírú eléyìí rí ẹ. So Sunday Igboho, ìyẹn ẹgbẹ́ tó bá ní àyà níní, ó máa ń ju ẹwọ Adékúnlé ńgbà tí wọ́n jagun ojúkú ká jagun Nàìjíríà, kò láwọn tó senior ní àmì ni.
Ó kú wà.
Ṣùgbọ́n òun lọ́lọ́run sẹ́, òun lọ́lọ́run gbé, òun lọ́lọ́run gbé, òun lọ́lọ́run kọjú ṣe
Ògo yẹn fún.
Ẹ̀dẹ̀ rí bó ṣe bá ẹ ṣe mọ bó ṣe bold, ó defend Awólọ́wọ̀ níbi tí wọ́n ti ń ṣe cabinet meeting nígbà tí Hassan Katsina, governor Kaduna State, tó fọ́ Awólọ́wọ̀ létí. A gbọ́ pé kíní left nígbà tó gbọ́, òun náà lọ, ó fọ́ left, ó fọ́ governor ẹ̀ létí. Ó mọ̀ kí bàbá wa nílẹ̀ Yorùbá nìyí ni lọ́rọ̀ mi. Wọ́n ròyìn bí Adékúnlé ṣe máa ń da cabinet meeting tó bá fẹ́ rúbù sáwólọ́wọ̀, á defend Awólọ́wọ̀ ni pé kí ni gbogbo iná wọ́n sílẹ̀ bọ̀tá yarí fún wọn. Ìgbà ilẹ̀ Yorùbá náà nìyẹn, nígbà tẹ́ ìgbà ẹ̀gbọ́n náà yájú sí i. Ara nǹkan tẹ́rù ṣe bà wọ́n títí tó fi fọgbọ́n sàkẹ́ kúrò nù àmì nìyẹn. Adékúnlé òun gba ìgbàkúgbà tó bá máa ta mọ́ Yorùbá, bó máa ta mọ́ lídà Yorùbá, kò ní gbà. Bẹ́ẹ̀ ni lójú ogun tó bá interview ẹ̀, ó máa dájú ẹ́. So ní tí mò ń tà láti sọ fún yín nípa yín, àwọn tó yẹ kó defend nígbà tẹ́ ẹ̀ bá láyà lóòótọ́, ó yẹ káwọn Mọdákẹ́kẹ́ káwọn náà tọrọ dẹ́yìn lọ Sunday Igboho. Àwọn tó lóògùn jùlọ lè wà, ṣùgbọ́n nígbà tẹ́ ẹ̀ bá láyà ńkọ́? Àyà níní ju oògùn lọ. Ẹni tó lead ló ṣe pàtàkì jù, tó jáde síta tó ní ibi bá máa kú kí n kú, Tí ó ti yé yín ìdí mò ń sọ? So n ta ṣe gbọ́dọ̀ gbófin gbó àwọn tó bá ń sọ̀rọ̀ Sunday Igboho láì dákọ́ lọ tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run.
Ó dáa.
Torí gbogbo Yorùbá ló máa fi wọ́n lólúwa lọ́wọ́.
Ẹ ṣeun. Mo sáré fẹ́ wọnú ìròyìn kan tí mo dẹ̀ fẹ́ ká sáré pẹ̀kẹ́lù fẹ́rẹ́fẹ́ ká tó máa parí ètò yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n ti rí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbà sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbègbè Oríire, àwọn èèyàn ti sọ̀rọ̀ yẹn ṣáájú pé wọn ò rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé kó dúpẹ́, kó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ààrẹ, pé ẹlòmíín gbéra pé ṣe ló yẹ kán gbéra kán lọ bá ààrẹ kán tún dúpẹ́ láti fẹ̀mí ìmoore hàn, torí Yorùbá ló ní yinyinyin kẹ́ni ó lè ṣèmíì. Ṣùgbọ́n àwọn ọba aládé wa ilẹ̀ Yorùbá ṣe nǹkan tó wú wa lórí kan. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá Olúgbọ́n àti àwọn míì tí wọ́n jẹ́ ọba aládé láti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n kóra wọn lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílùú Àbújá. Ìgbà tán dọ̀hún, wọ́n dúpẹ́ dúpẹ́, wọ́n tọ́pẹ́ dá lọ́wọ́ ààrẹ. Ibẹ̀ gan làárẹ ti wá ṣàlàyé bọ́rọ̀ gan ṣe jẹ́ náà. Ààrẹ ṣàlàyé wípé àwọn ará bíi òmù kékeré fáwọn, kódà wọ́n ń béèrè owó lójú méjèèjì, wọ́n sì ń béèrè pé káwọn tú àwọn èèyàn wọn lẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn sọ fáwọn elétò ààbò pé láyé àní fún ọ lówó, ó ti dópin nílẹ̀ yìí. Ìgbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ní àwọn ṣàṣàṣeyọrí ọ̀hún pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn mú àwọn èèyàn wọn mọ́lẹ̀ wípé kán lè fi tú àwọn akẹ́kọ̀ọ́ kalẹ̀. Wọ́n sì tú àwọn akẹ́kọ̀ọ́ kalẹ̀, bó tiẹ̀ jẹ́ pé lára àwọn ajínigbé yẹn wọ́n rí díẹ̀ mú lára wọn, àwọn míì fẹ̀yìn pẹ̀lú gbẹ̀. Ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ báyìí. Lára ìgbẹ́jọ́ tó sì ń lọ lọ́wọ́ ni wípé wọ́n dájọ́ fáwọn mẹ́ta kan nú wọn wípé kí wọ́n lọ sí ọgbà ẹ̀wọ̀n, kí wọ́n lọ lo ìgbésí ayé wọn yòókù lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ìròyìn tó jẹ́ ó tó wa létí pé wọ́n tún ti padà dá wọn padà sílé ẹjọ́, wípé ntọ́wù níwà yẹn kọjá kí wọ́n kàn dájọ́ pé kán lọ máa ṣẹ̀wọ̀n títí ayérayé. Àwọn èèyàn náà sì ń bínú. Ibi mo wá ń lọ gan rèé nínú gbogbo bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé àwọn ọba aládé wa wọ́n lọ fẹ̀mí ìmoore hàn sáàrẹ pé wọ́n ṣeun o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àgbọ́pá àgbọ́po làwọn èèyàn ń wí. Ọ̀rọ̀ rèé, bàbá láti France, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, kí lẹ rí sí i?
Nǹkan méjì lè méjì mẹ́ta lèmi rí sí ọ̀rọ̀ yẹn. Bíbélì sọ̀rọ̀, ó ní bí ìwọ bá ṣe rere, tí ìwọ bá ṣe rere, Aya kì yóò aya ara kì yóò aya ọ bí yá ọ bí.
ara kì yóò yá ọ.
Ó ní bí Yorùbá náà ṣe máa ń sọ̀rọ̀ yẹn. So ẹni yìí, èèyàn gidi ni mo pè tẹ́lẹ̀, mo sọ́rí láti sọ ọ́, but nígbà tẹ́ bá bẹ̀rẹ̀ sí tẹ́ mọ̀ pé ibi làwà wà kò ń gbọ́ nǹkan nípa èrè wọ́n ń gbà gbogbo tẹ́ bá bẹ̀rẹ̀ sí tí nǹkan bá ń ṣẹlẹ̀, tẹ́ bá ń follow ẹ̀, bá ń follow ẹ̀, ìgbà ẹ̀ lẹ máa wo case study yẹn, ẹ máa rí pé ah, ẹni ìgbé àtẹ ìṣirò kan lórí. So ó disappoint mi, Ṣèyí Tinubu, àmì Ṣèyí Mákindé disappoint mi gan ni. Ó disappoint mi gan nípa pé kò fi ọgbọ́n ìwé tó kà, kò fi hàn rárá pé òun kàwé. Kò dẹ̀ fi hàn Yorùbá ọmọ Yorùbá gidi lòun. Tó ti yé yín, ó dójú ti àwọn èèyàn ẹ̀. Wọ́n ní abá bá ṣe ní lóore ọpẹ́ làǹdú. Ẹlẹ́ẹ̀kejì tó máa ṣe kínní yìí ní alákọ̀ọ́kọ́ ni ìgbà tí wọ́n fún ní 30 billion tí ò lè sọ síta, kò dẹ̀ lọ sọ́dọ̀ Tinubu kó lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé a fún wa ní 30 billion yìí. Tó ti yé yín. So ohun tóun náà sọ, mo sọ fún mo ṣe pa òun pé báyìí wọ́n bá ṣe dára kì í ẹ̀ bí ọ̀rọ̀, bóyá ìbá fẹ́, bóyá àbá fẹ́ sọ̀rọ̀ àbí kó lọ sọ́dọ̀ ààrẹ kó lọ dúpẹ́, bóyá ara nǹkan tó wá ara ọ̀rọ̀ tá à ń sọ pé kéèyàn ṣọ́ra kó tó máa sọ̀rọ̀ jáde, kó tó sọ̀rọ̀ jáde, kí ni àwọn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ máa kí ojú wo ló fẹ́ fi wò ẹ́? Àwọn tíṣà tó kọ́ ẹ ní skul tó bá ṣì wà láyé, ojú wo ló yẹ kó fi wò ẹ́? Àwọn fọ́rẹ́nà tó bá interpret ẹ̀ fún, tó bá gbọ́, ojú wo ló yẹ kó fi wò ẹ́? So ìgbà tí ó lọ gbẹ́nu síta tó lọ ń sọ sọkúsọ pé ká wá probe, kí US wá probe nǹkan tó ṣẹlẹ̀, pé báwo ni òun sọ̀rọ̀ láago 4 bí òun fẹ́ ṣe president, ìgbà táago 9 àárọ̀ máa fi lù, wọ́n ti wá gbé àwọn ọmọ. Ó náà ti realize pé ọ̀rọ̀ ìtìjú ló ń sọ, ọ̀rọ̀ òpònú ló ń sọ jáde síta. So tó dẹ̀ ti accuse ẹ̀, ìyẹn ló ti yẹ pé báwo lè ṣe ti fẹ́ wojú ẹni yẹn tó ti yẹ yín àti wá wojú president. Mo rò pé wá ń ṣe pé láti ẹ̀kọ́ kò àbí kó tẹ̀ láwọn ọba lọ ojú, mo rò pé ojú ń tì í.
Ṣùgbọ́n èèyàn máa ń fọgbọ́n gbé ní tèmi sọ fún yẹn bá rí kinní kan tí mo sọ fún yín, kinní kan tẹ́ ṣe fún mi lórí bàbá kan tó jẹ́ oníwèé ìròyìn, lára àwọn oníwèé ìròyìn tó gba dígí tí àwọn kan àkíyèsí tí àgbàlẹ́tù ló ṣe program yẹn. Ẹ ti rántí bàbá yẹn tó popular?
Bẹ́ẹ̀ni.
Táwọn bí orí Yẹmí Asat tí wọ́n tó train wọn, àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ tó train.
Bẹ́ẹ̀ni.
So mo ń sọ fún yín nípa ètò yẹn pé ìmọ̀ràn tí mò ń sọ fún yín nípa pé táwọn èèyàn tí nǹkan abẹ́rẹ́ bá ṣẹlẹ̀, ẹ sọ nǹkan tó wà ní síta tó ti bàbá kó lọ bá bàbá, bàbá mo sọ́rí o, nǹkan báyìí báyìí ló jẹ́ nǹkan tí mo sọ, àbí nǹkan báyìí ló wà nínú mi o, kó o sọ síta kẹ́dẹ̀ parí ẹ̀. Tí nǹkan bá wà nínú yẹn, máa sọ síta, ẹ tètè parí ẹ̀ kó tó di ńlá. Ó ti ṣe té mistake tó ṣe mistake. Ẹ wo Fáyọ̀ṣe kẹrin gbé à ń sọ pé àwọn kan wà. Ẹ wo Fáyọ̀ṣe yẹn, ó yàtọ̀ lẹ́dàá. Nígbà tó fẹ́ ṣe birthday, a gbọ́ pé ó rán àwọn èèyàn sí bàbá Ọbásanjọ́, sọ̀rọ̀ mi pé kó bá àwọn bẹ bàbá Ọbásanjọ́ ìgbà wo bàbá ọba, according to Ọbásanjọ́, ó wá pè Fáyọ̀ṣe pé òun máa wá sí occasion ẹ̀ tó ń ṣe birthday, but bàbá débẹ̀, bàbá lọ fọkọ̀. Ní tí mò ń try láti sọ ni pé tí ò bá lè lọ bẹ bàbá directly, ó lè lo èèyàn pé ẹ bá mi bẹ bàbá o, ní tí mo ṣe yìí ó ṣe mistake o. Àwọn irú Olúbàdàn yẹn tó dẹ̀ jẹ́ ọmọ ẹ̀ ni, àbí ó máa ń pe Olúbàdàn ní bàbá àwọn, àbí ní tí mo sọ yìí, ó yẹ kó rán Olúbàdàn yẹn sí Tinubu. Kò sí nǹkan tó Olúbàdàn lè gbà tì lọ́wọ́ Tinubu torí ẹ̀ bá pé. Mo sọ́rí láti sọ action àmì àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ là ń kọ́ tiwọn. Torí ẹ̀ bá pé, which is true, torí ẹ̀ bá pé Olúbàdàn ló yẹ kó lọ bá bàbá mi, òun pè ní bàbá ẹ, ẹ jọ̀ọ́ mo ní problem, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mo ti ṣe báyìí báyìí, ẹ bá mi bẹ̀ bàbá kó má bínú. Àbí ìgbà tó gbọ́ pọ́n, àbí kò ṣáà ní sọ pé òun ò ní gbọ́ pọ́n fẹ́ lọ sí Olúbàdàn fẹ́ lọ rí Tinubu, ìgbà yẹn ló yẹ kó tún lọ, ìjọba ẹ ṣe lọ, ẹ bá mi bẹ̀ bàbá o. So ìwà aláìmoore ó lójú ti àwọn èèyàn ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ dojú ti gbogbo àwọn tó jẹ́ lójú tèmi báyìí náà, ó ti bẹ̀rẹ̀ sí mi kò ní ìmọ̀ lójú tèmi náà. So ní tèmi fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn pé ìwà tó hù yẹn kì í ṣọ̀wọ́ ọmọlúwàbí rárá rárá, a gbọ́dọ̀ bá lọ́wọ́ gọ́fúnà.
Ó dáa.
Ìjẹkújẹ náà dẹ̀ ló ń fà á, tá a sọ ìjẹkújẹ táwọn yẹn ń jẹ náà ló fà á.
Ó dáa, ó kù bí ìṣẹ́jú 4 sí 5 báyìí. Kí wá ní àmọ̀ràn yín sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti gbogbo èèyàn tó ń fẹ́ ìlú fẹ́re lásìkò yìí?
Pàtàkì ìmọ̀ràn tèmi sí Sunday Ìgbòho ni pé Ebenezer Obey kọrin kan ní ojúbòyè bó ti ń ṣe Sunday Ìgbòho, bó ti ń ṣe tólúwa ń bùkún ẹ, bẹ́ẹ̀ náà ni ó máa ṣe máma yí wa padà. Ṣó ti yé yín? Bó ṣe ń ṣe yẹn nítorí pé Ọlọ́run fẹ́ràn ẹ̀ gan-an ni, òun náà dẹ̀ fẹ́ràn Ọlọ́run. Kó má jẹ́ kẹ́nìkan kan mú un kọsẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láíláíláíláíláí. Torí àwọn èèyàn, mo sọ fún àwọn tó kàwé débi tó ń kàwé dé, àwọn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá, general, gbogbo ẹ̀ tó ti lọ fún training oríṣiríṣi, àwọn tó lóògùn jù lọ wà, tó tí àwọn ọmọdé Mọdákẹ́kẹ́ tún ń sọ jáde nípa àwọn tó lóògùn jù lọ Mọdákẹ́kẹ́ wà. So tọ́lọ́run wá gbógo fóun, mo dẹ̀ mọ̀ pé ó mọ̀ o, torí ẹ máa rí pẹ́ni tó ní tẹríba ni, kò síbi tó dé, bó ṣe mọ máa rẹ́rìn nìyẹn, rẹ́rìn músẹ́. Ah, ọmọ yẹn ọkùnrin Ọlọ́run dá pé o, kó dúpẹ́ lọ́wọ́ ó dúpẹ́ lọ́wọ́ ẹ̀dá tọ́lọ́run fi ṣe, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo gbà. Lèmi máa fún nímọ̀ràn kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo, Ọlọ́run fẹ́ràn ẹ̀, òun náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run fẹ́ràn òun. Ìtẹríba pọ̀, ẹ̀rín pọ̀, ọ̀yàyà pọ̀, ìfẹ́ pọ̀. Ó máa gbìyànjú, kó gbìyànjú pé gbogbo àtòkù tó máa lò lé ayé, Ọlọ́run jẹ́ kó pẹ́pẹ́pẹ́ kó wọ 100 bọ̀, kó má tẹ̀ lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ràn ẹ̀ débi.
Àmín.
Ṣùgbọ́n ìmọ̀ràn mi fún àwọn tó ń bínú Sunday Ìgbòho ni pé èèyàn ò kì í bá àwọn Yorùbá pọ̀wé, wọ́n ní ọdẹ ló ṣ'Olódùmarè, wọ́n ní orò mú sí òbí ó fi kọrin, ó ní èwú aláǹtakùn ṣe tó lè fi ránṣọ. Ẹni tó bá ń ṣọ́ Sunday Ìgbòho kò ń fẹ́ gbé ṣubú, ẹni yẹn àríjà Ọlọ́run, àríjà alálẹ̀, àríjà gbogbo àwọn alálẹ̀ Yorùbá, àríjà gbogbo àwọn èèyàn mímọ́ káàkiri àgbáyé ló máa ríjà ẹ̀. So èmi bẹ̀ wọ́n pé ẹni tó bá ń nírú wà bẹ́ẹ̀ lọ, kó lọ ronúpìwàdà. Tó bá ronúpìwàdà, irú àwa báyà á fi wọ́n lólúwa lọ́wọ́.
Ẹ ṣeun.
So ẹni táyé ń fẹ́ ni Sunday Ìgbòho, ẹni tí ayé ń fẹ́ ni Sunday Òdòdó, gbogbo àgbà fún. Káwọn èèyàn dẹ̀ lọ rántí orin tí Sunny Adé kọ tó sọ pé ẹni bá ń bínú wa, Ọ̀rọ̀ mi, ẹni tó bá ń bínú Sunday Igboho kò ní roko síbi tó ti máa jẹ. Tó bá roko sí tó ti máa jẹ, kò ní pọnmi síbi tó ti máa mú. Tó bá sì pọnmi síbi tó máa mú, kò ní mọ̀ ọ̀nà tó máa gbà.
Onímọ̀nà tó máa gbà.
Tó gbogbo àwọn tó bá ń bínú Sunday Igboho, kò ní mọ̀ ọ̀nà tó máa gbà. Igi tọ́lọ́run gbìn ní Sunday Igboho, kò sẹ́ni tó lè fàtú. Maurice Adékúnlé kọrin yẹn náà, igi tọ́lọ́run gbìn kò sẹ́dá tó lè fàtú. Tẹ́ bá lọ gbọ́rin sí, mo ṣe ní kẹ́ lọ máa gbọ́rin àwọn olórin wa, àwọn Sunny Adé, Òbí, Prince Adékúnlé, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Wọ́n kọrin ìjìnlẹ̀ tó káwọn èèyàn lọ láàn láti máa tẹríba fún ẹni tọ́lọ́run bá gbà fún. Mo sọ fún yín, ẹ wo àáfàá yẹn, mo sọ fún yín, Christian mi náà, but wọ́n pe máa yẹn ní ajágimọ́kẹ́fù nígbà mo kéré. Muslim ní àáfàá ni, ó ń ṣe program yẹn ní rédíò náà, àbí á ní ẹni tọ́lọ́run bá gbà fún, ẹni tọ́lọ́run gbà fún ní Sunday Igboho. Mò ń kò tiẹ̀ dè ní, mò ń sọ̀rọ̀ 1970 o, mo ṣe ń kóòtù máa dè ní mi gbàgbé. Ẹni Ọlọ́run bá gbà fún, ká má bínú ẹ̀, ká yé tanra wa jẹ. Ọlọ́run ló gbà fún, ẹ dẹ̀ gbà, ẹ gbà fún, ẹ má bínú ẹ̀. Ẹ bá ń bínú ẹ̀, bínú Ọlọ́run ni. Ẹni bá dẹ̀ bínú Ọlọ́run, ilẹ̀ àgbóná mẹ́ni yẹn. Àwọn agbára mẹ́rin ló wà ní ayé gẹ́gẹ́ bí iṣẹ́ táwa ṣe: ilẹ̀, omi, iná àtafẹ́fẹ́. Ẹnikẹ́ni tó bá ti ń bínú Sunday Igboho, afẹ́fẹ́ á gbòdì lára ẹ̀, iná á gbòdì lára ẹ̀, ilẹ̀ á gbòdì lára ẹ̀, omi á gbòdì lára ẹ̀. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run Lódùmarè fẹ́ni tí ò bá gbọ́, tó bá lòun bínú Sunday Igboho, Ọlọ́run ẹ̀san ó máa bá mi kélé lórí irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Irú ìṣẹ̀lẹ̀ burúkú tó dẹ̀ ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn yóò máa ṣẹlẹ̀ ní fámìlì wọn tí wọ́n ní Ọlọ́run á dẹ̀ kọ́lọ́run dẹ̀ gbójú kó má wò wọ́n tí irú bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn. Èèyàn ló ṣàánú náà. Tí nǹkan kan bá ṣe yẹn nìkan ló máa ṣàánú yìí. Sunday Igboho jáde síta pé ẹ má dákòkò mọ́ wa mọ́. Àwọn kan wá ń bínú ẹ̀, kò ní dáa fẹ́ni tó bá bínú ẹ̀ o. Ilẹ̀ dẹ̀ ti gbọ́, ilẹ̀ dẹ̀ ti ṣàfẹ́sí. Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn.
Èmi ní Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn, èmi ní Tìmẹ́yìn láti orílẹ̀-èdè France.
France. Ẹ ṣeun o, ẹ kéré oko délé o, ọkàn yín ó balẹ̀ o, inú yín á sì dùn dálẹ́. N tó kù fún inú ìgbésí ayé yín yóò túnbọ̀ rọrùn jù báyìí lọ o, ju tàtẹ̀yìnwá lọ o. Ayé yín á dùn, á lóyin. Àmọ̀rírì yín, ẹ ṣeun o. Àtìlẹ́yìn gbogbo ìgbà. Ìgbà míì báyìí tán bá rí àwọn ìsọfúnni kan tó ṣe pàtàkì, wọ́n á fi ránṣẹ́ sí a pé Bembeyeke TV ẹ lè lò ó. Gbogbo ìgbà ní ìgbà gbogbo, wọn sùn wọn wo lórí ọ̀rọ̀ ìkànnì yìí. A dúpẹ́ o, àmọ̀rírì, a sì nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa, Ọlọ́run máa nífẹ̀ẹ́ yín títí ọjọ́ ayé. Ẹ ṣeun. Tọ́ ẹ̀yin èèyàn wa ní gbogbo àgbáyé, ọ̀rọ̀ mọ̀rẹ́ o. Ìròyìn náà ṣe pàtàkì láti gbọ́. Ẹ jẹ́ àmọ́ ní ojú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section yẹn. Ẹ jẹ́ àmèrò yín pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí àti pẹ̀lú tí ó mú ìtẹ̀síwájú bá ilẹ̀ káàrọ̀ òjìrè àti ilẹ̀ wa lápapọ̀. Àmọ́ rírì yín torí ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín, bẹ́yìn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹni tẹ fi ń wò kàn nìyí. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí ni mo wí fún yín. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ má gbàgbé Renix Reshape. Gbogbo ẹ̀ bó ṣe jẹ́ nípa ti ìlera yín, n tó yẹ kẹ́ ẹ mọ̀ náà lẹ ti gbọ́ nínú fọ́nrán yẹn. Bákan náà, bàbá Bíjì, bàbá Bóyè Adégbèrò, orin táwọn náà ń kọ, àwọn orin ọlọ́gbọ́n ni. Àwọn bàbá tí wọ́n ti fi ìrírí wọn kọrin, fi ìrírí wọn hàn síta ká lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ máa wò ó, kẹ́ máa pín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ̀yìn mi láwo ń gbẹ̀ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.